Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ tún pàpọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà àwọn èèyàn ṣe béèrè fún, mo kí wa, àwa mùsùlùmí, a kú òǹgbẹ. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìtàn Yorùbá náà. Bí àwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ fún nígbà tí a bẹ̀rẹ̀ ìtàn àwọn àáfàá àti àlàyé lórí wọn ní ilẹ̀ Ìbàdàn, torí wípé ó ní í ṣe púpọ̀. Gbogbo ọ̀nà ni àwọn èèyàn ń gbà láti da ojú ìtàn ilẹ̀ Yorùbá rú àbí ògo tí ń bẹ fún ilẹ̀ Yorùbá. Gbogbo ọ̀nà ni wọ́n ń gbà láti da ojú àwọn kan báyìí rú. Ìdí wá nìyí tá a fi jáde wípé ìtàn ẹ̀sìn kọ̀ọ̀kan ó lọ nínú ìtàn Yorùbá, torí pé ilẹ̀ Yorùbá, gbogbo tá a bá dá lára, gbogbo tá a bá ṣe níṣẹ́ ní ilẹ̀ Yorùbá, ó ń bẹ ní abẹ́ ilẹ̀ Yorùbá, lábẹ́ ìtàn Yorùbá ni. Ẹ̀rí nígbà tá a sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn iná ni wọ́n láwọn ò gbọ́ rí, àwọn ò mọ̀ pé nǹkan tó tó báyìí ń bẹ àti pé àwọn àlàyé báyìí ń bẹ, torí pé ọ̀nà àlàáfíà tí àwọn bàbá tiwa gbà, wọn ò pààyàn, wọn ò gbógun ológun, wọn ò bà dúkìá onídúkìá jẹ́, wọn ò lé ọba kúrò láàfin, wọn ò lé baálẹ̀ kúrò láàfin, wọn ò pa ìjòyè. Pẹ̀lú sùúrù ni àwọn bàbá tiwa fi polongo ẹ̀sìn Islam. Eléyìí náà ni àwa ọmọ wọn náà sì ń ṣe ní òní. Eléyìí náà ni àwọn ọmọ wọn ń ṣe. Mo ti wá wà ní ìlú Ọmí Àdìó, mo ti wà lọ́yọ̀ ìlú Ọmí Àdìó lọ́dọ̀ ìmáàmù wa tí wọ́n tún ní ilé kéwú ńlá, ilé kéwú ńlá tó jẹ́ ti ìgbàlódé, ìmáàmù wa, Imam Taofik Alifọ́kọ́wí. Ọ̀dọ̀ wọn náà ni mo wà. Bàbá ẹ̀ bá wa kí àwọn aráalé.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wá jákèjádò gbogbo àgbáyé. A sì kí wa pé a kú òǹgbẹ, Ọlọ́run ó gbà lẹ́sìn fún wa o. A kú àmójúbà ètò wa ní ẹ̀kan sí i. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ hàn sí wa lórí ìwọ̀nba àlàyé tí àwa máa ṣe gẹ́gẹ́ bí ọmọ kékeré tiwa ní ìjókòó wa tí ó lọ. Ọba tí ó ní ẹnì kọ̀ọ̀kan wa kò ní fi wá sílẹ̀ o, yóò jẹ́ ká láṣepẹ́. Èyí tá a tún fẹ́ ṣe lónìí, àbí Ọlọ́run kó má jẹ́ ká sì wí, kó má jẹ́ kẹ́yìn náà sì wà gbọ́. Ẹ kú kalẹ̀.
Ẹ ṣé gan ni. Tó mo kí ẹ̀yin ará lé ní ẹ̀kan sí i. Àwọn àǹfààní kan tẹ́ mọ̀ sí fún wa ni pé bẹ́ẹ̀ ṣe ń wo ètò yìí, ẹ máa bá wa share, ẹ máa bá wa tẹ love, kẹ́ ẹ sì máa bá wa tẹ like, kẹ́ ẹ máa comment, kẹ́ ẹ máa share. Àkọ́kọ́, kò yé ṣe ọ̀rọ̀ èébú, ọ̀rọ̀ àlàyé ni. Ẹ rí i pé nígbà tí bẹ̀rẹ̀ mi náà ń sọ̀rọ̀ ní ìjẹta, wọ́n ní ọ̀rọ̀ èébú kọ́, ọ̀rọ̀ ìtàn ni. Torí náà, ẹ̀ńbàṣì jẹ́ onímọ̀ yóò hùwà onímọ̀. Ẹ rí nígbà tí wọ́n kọ́ ń sọ̀rọ̀ nígbà ọ̀yá tá a sì ẹ̀mọ̀ téèyàn ọ̀bá mọ̀ èèyàn, èèyàn á máa mú ẹ̀rí wá. Báyìí báyìí ni o, báyìí báyìí ni o. Àárẹ̀ òpìtàn ilẹ̀ Ìbàdàn ni wá o, àìṣe olóyè oko Olúbàdàn ló fi wá joyè o. Bí báyìí láti bá dé láyé, àwọn náà padà ní wọ́n sọ pé kì í ṣe ọ̀rọ̀ èébú, ọ̀rọ̀ ìtàn ni. Bẹ́ẹ̀ yóò tiẹ̀ bú yẹn sọ́mọ Ìbàdàn lèyìn ó bù. Ẹ bá dé Ìbàdàn yóò mọ̀ pé ẹlẹ́ẹ̀kẹ́ ìbú pọ̀ Ìbàdàn, ṣùgbọ́n inú àwẹ̀ la wà, inú àwẹ̀ la wà. Ìmáàmù wa, tá a bá wò ní ọ̀sẹ̀ tó lọ, nígbà tí tó lọ lọ́hùn, rò pé sí lọ bí ọ̀sẹ̀ 2 báyìí, tá a wọ inú ìtàn, ìfẹ́ ká tó ọra mẹ́nu bà ní kéékèèké ìpìlẹ̀ Ìsìláàmù nìbàdàn, ká tó wá di ẹ̀ pé àwọn onípò kíní la sọ. Ibi onípò kejì ni màá ti fẹ́ ká mọ́rọ̀ sọ, pàápàá nígbà mo gbọ́ tí àwọn àáfàá wa mẹ́nu bà yí pé bàbá wa Abubakar wọ́n lọ kéwú nílọrin. So káàrin yẹn ó yé àwọn èèyàn pé bóyá nítorí pé ẹ̀rí tá a mú wá pé bàbá wa Sheikh Adam, Ìbàdàn ni wọ́n ti kéwú, Ìbàdàn wọ́n ti kéwú, ìtọ́sọ wọ́n di àáfàá lónìí Ìbàdàn ni, torí wípé bàbá wa ẹ̀sìn ìlú Ìbàdàn ni wọ́n ń gbé, wọ́n èyí sí ọmọ Ìbàdàn, àmọ́ Ìbàdàn ni wọ́n jókòó sí. Táwọn àáfàá ò bá sì sí Ìbàdàn, tí wọn ò bá fààyè gbà wọ́n, wọn ò ní lè jókòó. Iná ẹ̀ wọ́n sì lè kọ́ àwọn ọmọ kékeré àkúnlẹ̀ kí ni àwọn ò ní mọ́dúrásà ńgbà náà, kí inú ilé ni. Ẹja tó kọ́kọ́ mẹ́nu bà tètè àwọn onípò kínní.
Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́ sà.
Amina.
Àti nínú àwọn nǹkan tí àwọn èèyàn pe àkíyèsí wa sí ní ìjókòó tí ó lọ nígbà tí à ń sọ̀rọ̀ Ìbàdàn, nínú àwọn ibi tọ́rọ̀ tí kọ́kọ́ máa ń dàrú ni wípé ọ̀pọ̀lọpọ̀ tí máa ń sọ̀tàn Ìbàdàn, ìrọ̀ Ìbàdàn méjì ni wọ́n máa ń gbé.
Ìtàn Ìbàdàn méjì ni wọ́n máa ń gbé.
Ìtàn Ìbàdàn méjì.
N tí gbogbo ìlú Ìbàdàn sì panupọ̀ sí, àtọba àtìjòyè àti àáfàá àtọmọ akéwù, ni wípé mẹ́ta ní Ìbàdàn.
Ìbàdàn kẹta ilé tá a wà bẹ́ẹ̀.
Ẹlẹ́ẹ̀kẹta lè tá a wà yìí, méjì ti síwájú. So tí a bá wá ń lọ bu ìtàn Ìbàdàn alákọ̀ọ́kọ́ ní 1788, àbí à ń lọ mu ní à ń lọ pé Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹrin 1788, àti so ó ń jẹ́ pé kìí ṣe Ìbàdàn àtàkọ́kọ́. Ìbàdàn àtàkọ́kọ́ ò tiẹ̀ bọ́ sí ọ̀rọ̀ àsìkò yẹn. Nínú ìwádìí àkọsílẹ̀ wa tí à ń kà, a ṣèwádìí inú àwọn àkọsílẹ̀ tí àwọn èèyàn ti kọ síwájú. Ṣe mọ̀ pé ìwádìí ó máa gbé ìwádìí pọ̀n ní pé Ìbàdàn ti tàkọ́kọ́, ìgbà wo ni ká sọ pé ó bọ́ sí? Nínú àkọọ́lẹ̀ bàbá wa Akínyẹlé, wọ́n jẹ́ ká mọ̀ yìí pé Ìbàdàn àtàkọ́kọ́, ìdásílẹ̀ rẹ̀ ṣe déédéé ìgbà tí wọ́n tẹ ìlú Ìwó.
Ìlú Ìwó dúró bẹ́ẹ̀ ni.
Àwọn ò fún wa ní déètì.
Bàbá wa ọba Akínyẹlé.
Àwọn kọ sínú ìwé
Tá a bá lọ wò bí 15th century nìyẹn nígbà tí a calculate ẹ̀.
Ẹ ṣeun. Àwọn sọ bẹ́ẹ̀. Nígbà tí a dé inú àkọsílẹ̀ ọ̀jọ̀gbọ́n Lọlá Tọmọrí, táwọn sọ nínú àkọsílẹ̀ Origin of Ibadan Land, àwọn ń sọ wípé ìtẹ̀ Ìbàdàn àkọ́kọ́ dúró wọn, àwọn sọ pé ó ń bọ́ sí ọwọ́ 16th century, láàrin 15 plus.
Náà làwọn náà gbé sí, àwọn gbé sí 16th
16 àkọ́kọ́ yẹn gbé sí àsìkò tí wọ́n tẹ̀lú Ìwó. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹta sọ fún wa wípé ó bọ́ sí ọwọ́ ìbẹ̀rẹ̀ bíi ìdá kan, kọ́tà kan nínú ìdá kan nínú ìdá mẹ́rin àkọ́kọ́ nínú sẹ́ńtúrì ẹlẹ́ẹ̀kẹrìndínlógún ní tàkọ́kọ́ tí mo sọ, century 16th century. Eléyìí sọ pé ìdá kan nínú ìdá kan tàkọ́kọ́ nínú 17th century. Tá bá lọ wò, ìdá kan tó ń sọ yẹn, ó ń bọ́ sí around 1620 sí 1625. So àrí yẹn nínú àkọsílẹ̀ bàbá wa Ọlọ́mí tìlú Ọmí Òní, nínú àkọsílẹ̀ wọn tí wọ́n Àwọn sọ pé wọ́n ní ìdá àkọ́kọ́ nínú ìdá mẹ́rin 17th century.
16 bàbá wa Ọlọ́mí. wọ́n mú
Èyí ó túmọ̀ sí pé láàrin 1620 sí 1625 ní ìdá àkọ́kọ́ yẹn bọ́ sí. Ẹ̀rí pé àwọn àkọsílẹ̀ yẹn náà ò tí ì jìnnà sí ara wọn jù, 15th century, 16th century, nígbà tí a bá ti rí déètì kan ní pàtó.
Torí ìdá àfi lè pe tí wọ́n ní irọ́.
Ẹ ṣeun.
Àkọọ́lẹ̀ tá a rí àti àlàyé ìgbà tí wọ́n pe Lágelú nílé Ifẹ̀ kọ́ wá, Ọlọ́fin Ìṣẹ́rí ìlọ́ránṣẹ́ sí Ilé Ifẹ̀ pé kí wọ́n wá lọ ràn wọ́n lọ́wọ́ lórí àwọn Ẹdó, àwọn Bìíní tí wọ́n fẹ́ gba Èkó.
Ẹ ṣeun. Ẹ ṣé Èkó wẹ́n ni.
Àwọn àgbàgbà yìí pé 1614 ní Lágelú lọ jagun yẹn, ọdún 1614.
Allah.
Tẹ bá wà wo ibi tí bàbá wọn Ọlọ́mí gbé sí, ìgbà tí ń padà bọ̀ ní ọba Àgùrá wá fún un lẹ̀ pé tó ọba gbadé wàá dúró ń bì, ẹ rí i pé ó ṣe rẹ́gí.
Allahu Akbar. Ó jẹ́ ìwádìí ẹlẹ́ẹ̀kẹta. Ìwádìí ẹlẹ́ẹ̀kẹrin sọ fún wa, àwọn ò rí déètì kan mú nínú àkọsílẹ̀ Jídé Fátókun tó ń kọ nípa Herbert Macaulay. So òun mú pé Ìbàdàn àkọ́kọ́ o, á máa mú láàrin 16 sí 1700, 1600 sí 1700, pé gbàsìkò gbà yẹn ní Ìbàdàn àkọ́kọ́ parí sí. So ó jẹ́ títẹ̀ Ìbàdàn àkọ́kọ́. Ìbàdàn títẹ̀ lẹ́ẹ̀kejì, so a rí àkọsílẹ̀ mẹ́ta lórí títí ẹ̀. Àkọsílẹ̀ títa alákọ̀ọ́kọ́, òun sọ fún wa yí pé láàrin 1769 sí 18 sí 1784 ó ní Ìbàdàn ẹlẹ́ẹ̀kejì ló bọ́ sí. Àkọọ́lẹ̀ míì sọ fún wa pé láàrin 1709 sí 1806 ní Ìbàdàn ẹlẹ́ẹ̀kejì bọ́ sí. Àkọsílẹ̀ ẹlẹ́ẹ̀kẹta ló ń sọ pé 1788 ìyẹn. So 1788 yẹn ni baba Sheikh Adam dákọ nù tíà, tó wá jẹ́ pé àti déètì tí wọ́n dákọ yẹn, déètì Ìbàdàn ẹlẹ́ẹ̀kejì ló lọ bọ́ sí, kìí ṣe déètì ti alákọ̀ọ́kọ́.
Kìí ṣe talákọ̀ọ́kọ́.
Ó jẹ́ àlàyé báyẹn. A dẹ̀ sọ nípa bí Islam ṣe dé ilẹ̀ Ìbàdàn, nípa nípasẹ̀ àwọn oníṣòwò, torí ìlú Ìbàdàn bọ́ sí ìkóríta. Ẹ sì mọ̀ pé n tó mú àwọn àjòjì wọlé Yorùbá náà wá, òwò ni wọ́n ń wá ṣe.
Nǹkan kẹ́tẹ̀ tó wá ń bẹ táwọn èèyàn máa ń pa Ìbàdàn, èyí tí Ìbàdàn fi yàtọ̀ ní gbogbo ìlú, gbogbo ìlú igun mẹ́rin wọ́n máa ń ní. Sẹ́rí ibi tí Ìbàdàn bọ́ sí, igun 16 ló ní.
Allahu Akbar.
Wọ́n ní gbogbo ìlú ní nígun mẹ́rin, àyàfi Ìbàdàn tó ní igun 16. Gbogbo ọ̀nà téèyàn lè gbà wọbẹ̀ pọ̀. Tí ì bá ṣe pé Ọlọ́run tó dáàbò bo ìlú, ìlú tó dùn ún attack ni.
Allahu Akbar.
Torí pé igun 16, ẹni mẹ́rin gan ẹ̀ tí ì lè dáàbò bò, tó wá ní pé igun 16, inú ẹ̀ fi lákìkanjú púpọ̀ ni wọ́n sì fi fáwọn èèyàn ní free hand. Wọ́n lò bẹ́ẹ̀ lórí Ìbàdàn alákọ̀ọ́kọ́, wọ́n lò lórí ẹlẹ́ẹ̀kejì, wọ́n tó wá lò dé lọ ẹlẹ́ẹ̀kẹta dòní.
Ọlọ́run járe yín pẹ́sà. So Ní wa ti tọ̀rọ̀ Islam, a sọ pé nípasẹ̀ àwọn oníṣòwò, a rí pé oníṣòwò ti wà nílẹ̀ Yorùbá fọ́jọ́ tó ti pẹ́.
Gan.
Àjọṣe òwò lè ran Yorùbá pẹ̀lú àwọn ìran míì, àjọṣe tọ́jọ́ rẹ̀ ti pẹ́ ni. Àwọn oníṣòwò ilẹ̀ Yorùbá yẹn, wọ́n á wá sílẹ̀ wa ń bí, àwọn tiwa náà lọ sí ọ̀dọ̀ wọn. Nípasẹ̀ àwọn oníṣòwò yẹn ni a ṣe mọ Islam ní ilẹ̀ Ìbàdàn láti Ìbàdàn alákọ̀ọ́kọ́, torí pé ńgbà tó ìlú yẹn ti bọ́ sí kòríta sẹ́wọ̀n pé ẹni tó ń lọ ṣòwò ńlú mi tẹ́lẹ̀, tó jẹ́ pẹ̀lú onígun mẹ́rin ni, tó wá ríbi tó jẹ́ pọ́jà ó ti máa tà dáadáa, òun kálukú ń sípò padà nílùú ibi tí wọ́n tẹ̀dó sí tẹ́lẹ̀. Wọ́n wá fi Ìbàdàn ṣe ibùjókòó. Ojú jẹ́ wọ́n kálukú sì ṣe ń dé, wọ́n ti ń dé pẹ̀lú Ìsìláàmù wọn, wọ́n ti gba Ìsìláàmù wọn, wọ́n tó dé Ìbàdàn. So bẹ́ẹ̀ la ṣe rí lọ nínú Ìbàdàn alákọ̀ọ́kọ́, bẹ́ẹ̀ ló wà nínú Ìbàdàn ẹlẹ́ẹ̀kejì. Àmọ́ nínú Ìbàdàn tẹ́lẹ̀kẹta tí a sọ pé òun ni à ń lò lọ lọ́wọ́ yìí, ẹ̀rí pọ́jú àwọn àkọsílẹ̀ yẹn ó ti pẹ́, ṣùgbọ́n èyí tó jẹ́ pé àkọsílẹ̀ rẹ̀ ò tí ì jìnnà jù, òun ni wọ́n sọ fún wa pé àáfàá àtàyè wọn kọ́kọ́ rí pé ń ṣe wáàsí Ìbàdàn, òun ni bàbá Abdullahi Egun Ọlọ́run. Àsọ̀rọ̀ tí wọ́n lọ lẹ́yìn tí wọ́n ara àwọn àáfàá míì, kódà ọ̀pọ̀lọpọ̀ àáfàá lórúkọ wọn sọnù. Kí ló lè fà á? Torí pé àwọn yẹn lélẹ̀ ìwọ̀n èsè gbajúmọ̀ nílùú, wọn èé sọba, wọn èé ṣe joyè, wọn èé ṣe jagunjẹ, wọn èé ṣe olówó, débi pé àwọn èèyàn ò lè máa tọpa ìtàn wọn. So èèyàn láì ordinary èèyàn òun ni wọn. So lẹ́yìn títí wọn adakọ̀ àwọn àfáà tí ká má tún repeat gbogbo tí a ti sọ lọ nínú àwa ka àwọn àfáà tó jẹ́ pé onípele kìíní ni wọ́n nínú wọn tá lẹ́yìn bàbá wa Abdullahi Egun Ọlọ́run yẹn, adakọ̀ bàbá wa Ahamadu Kifu, adakọ̀ bàbá wa Muhammad ọmọ Hasan tó jẹ́ pé ilẹ̀ Bídà làwọn ti ṣẹ̀ wá sí Ìbàdàn, adakọ̀ bàbá wa Usmanu Láyínká, adakọ̀ bàbá wa Sheikh Haruna Lágbéni, adakọ̀ bàbá wa Hussaini Nímọ̀nlélẹ̀ Mátàlá, adakọ̀ bàbá wa Kọ́símù Alága. So lẹ́yìn táwọn yẹn ṣiṣẹ́.
So àwọn yẹn nínú àwọn àáfàá àtún yóò kọ ọ̀pọ̀lọpọ̀ àwọn míì bẹ̀tẹ̀ àwọn tó gbé mélòó lórúkọ àwọn àáfàá tẹ kà tó jẹ́ onípò kìíní o?
onípò tó ní Bẹ́ẹ̀ ni, tá a rí Àrí mẹ́fà, àrí méje dákọ̀ ń sìn pẹ̀lú bàbá wa. Bẹ́ẹ̀.
Ọyẹ bàbá tó gbé.
Bàbá wa Abdullahi Egun Ọlọ́run.
Bàbá wa Abdullahi Egun Ọlọ́run.
Bàbá wa Amadu Kìfó.
Bàbá wa Amadu Kìfó.
Bàbá wa Muhammadu Bida.
Bàbá wa Muhammadu Bida.
Bàbá wa Usmanu Láyínká.
Bàbá wa Usman Láyínká.
Bàbá wa Haruna Lágbéni.
Bàbá wa Haruna Lágbéni. Àwọn ní ìdílé ọba sáàmù kọ́lé.
Àwọn ìdílé ìmáàmù Agbéni.
Ìdílé ẹ̀ làwọn ní ìdílé ọba Òṣogbo àbáwọn kọ́?
Àwọn kọ́ yẹn.
Àwọn tó kọ́ yẹn.
Àti dọ̀dọ̀ tiwọn.
Àti tí dọ̀dọ̀ tiwọn.
Bẹ́ẹ̀ ni sà. So àrí bàbá wa Hussein Matala.
Lọ́dọ̀ tiwa.
Bẹ́ẹ̀ ni sà. Àwa sẹ́ẹ̀rí bàbá wa Kọ́símù Alága.
Bàbá Kọ́símù Alága. Àwọn wọ̀nyí, àwọn sáfù àgbànú tí wọ́n jẹ́ jẹ́
Nínú ogun alákọ̀ọ́kọ́ yẹn tí ò tún tí ì tán, nínú ogun alákọ̀ọ́kọ́ yẹn ni bàbá wa Yusufu Iná Kojú wa, Yusufu ọmọ Usmanu Iná Kojú, a sọ̀rọ̀ wọn lọ. Nínú ogun alákọ̀ọ́kọ́ yẹn ni wọ́n wà. Nínú ogun alákọ̀ọ́kọ́ yẹn ni bàbá wa Onísìníyàn wà, bàbá wa Sànúsí. Bàbá wa Sànúsí, wọ́n ń pè wọ́n ní Zule Ìṣìrìníyà àti Onísìníyàn, oní ilé Onísìníyàn lóríta mẹ́rin Ìbàdàn yẹn, ilé ìpìlẹ̀ làwọn náà. Kódà bàbá wa àgbà ní Òkè Ààrẹ júwe ibi tí wọ́n ti ṣẹ̀ wá pé Iléṣà ni wọ́n ti ṣẹ̀ wá sílùú Ìbàdàn.
Iléṣà, wọ́n sì gbé ké wọn wá láti Iléṣà.
Wọ́n gbé ké wọn wá.
Ti tóbi Ọlọ́run.
Sọ pé wọ́n kódà wọ́n tún júwe Iléṣà, wọ́n ní wàyí àkọ́ríyà tó ń mẹ́ńbà dàtí Ilé Ifẹ̀, nínú àwọn abúlé tí ń bẹ lábẹ́ Ilé Ifẹ̀ wọ́n ní ìní ó bọ́ sí. Èyí tó jẹ́ wọ́n máa pè ní wọn ní Onísìníyàn, tí Àkànní jẹ́ tí Amadiu nàbí, tí àti wọn fi yin ànábì ni. So tí àti wọn fi yin ànábì yẹn, bàbá náà mọ̀ lórí.
Wọ́n mọ̀ lórí.
Wọ́n so wọ́n sì wá máa ń kà dáadáa, wọ́n máa ń yin ànábì dáadáa. So Zuli Ìṣìrìníyà àti tí Amadiu yẹn, bí wọ́n ti wá máa ń kà á dáadáa, tí a kò sí dá orin kéwù ni, ẹlẹ́sẹ̀ márùn márùn ni wọ́n kọ́. Ìyẹn làwọn èèyàn fi wá fi orúkọ tí à yẹn, ṣùgbọ́n orúkọ wọn gangan Muhammadu Sanusi ìgangan lórúkọ wọn jẹ́, ọmọ Isahak.
Ṣé ara àwọn onípele Alákọ̀ọ́kọ́ tó làwọn náà.
Ìpè alákọ̀ọ́kọ́ náà tó láwọn náà. Bẹ́ẹ̀ Alápẹ̀lẹ̀ alákọ̀ọ́kọ́ àti fi méjì kún pèlè alákọ̀ọ́kọ́ báyìí, àti bàbá wa Yusuf iná kojú kún pèlè alákọ̀ọ́kọ́.
Bàbá wa iná kojú kan náà.
Ó di mẹ́jọ.
Tó bí bàbá wa iná kojú àgbà gbẹngbẹ táwọn àti tẹ́ jẹ́ jagunjagun pẹ̀lú Olúyọ̀lé.
Iná kojú àgbà. Bẹ́ẹ̀ ni sà. So àti dákọ̀ wọn mọ́, àti dákọ̀ bàbá wa Sanusi Onísìníyàn, àti dákọ̀ wọn mọ́. So àtúnrà wọn àáfàá míì tó jẹ́ pé ara igun yẹn náà ni wọ́n bọ́ sí. So nínú wọn ni bàbá wa Suleiman Alágùnfọ́n wà. So nínú wọn ni igun bàbá wa Ibrahim Gambari, nínú wọn ni wọ́n wà. Àrí bàbá wa kan náà, Muhammadu Awwal, so bùnà Habibullah, ara wọn ni wọ́n wà. So kó tó ara wọn gun alákọ̀ọ́kọ́ nù.
Alákọ̀ọ́kọ́ nìyẹn.
So kọ́lọ́ ń jẹ́ kí a rí yín pẹ́.
Tá bá wò ní sí báyìí pẹ̀lú Ìbàdàn, Ìbàdàn kẹta là ń sọ yìí o.
Là ń sọ̀rọ̀ yìí o.
A sì ti ń rí àwọn àáfàá tó hàn bíi
Bẹ́ẹ̀ ni sà. Àti ó ti ń lọ bí oko 13, 14 báyìí.
14 sẹ́rí. Nígbà mo ṣèwádìí lórí kínní, àwọn àáfàá tá a dákọ̀ pé wọ́n rìn yìí o, àwọn náà tó máa ń ní àwọn àáfàá míì lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n tún jọjọ́ rẹ̀ tó kọ̀wé èèwọ̀ gbọ́dọ̀ pé àáfàá mi ọ̀yá, ọ̀rẹ́ mi náà ni ìwọ náà ni àgbà ní bàbá.
Ẹ ṣé sà. Ẹ ṣé sà. Bẹ́ẹ̀ni. So ó jẹ́ díẹ̀ nípa ti tọ̀dọ̀ tiwọn, ká tó ṣẹ̀ wá bọ́ sí gun ti tàwọn oní ìpele kejì.
Ìpele kejì.
Bẹ́ẹ̀ni sà.
Tá bá wo àwọn ará ilé, Nígbà tí àwọn àáfàá wa kan sọ pé à nílùú kìíní ẹ̀dá akọ̀yẹ àwọn àáfàá àti bẹ́ẹ̀ nípìnlẹ̀, nígbà tí ìwé dé, ẹnìkan náà lákọ̀ọ́kọ́ létí ìlú míì, nígbà ẹnìkan náà kọ́kọ́ gba professor. Gbogbo ẹni tí ọkọ̀ gba professor ní èdè Arabic, ọmọ ìlú Ìwó ni bàbá wa náà.
Allahu Akbar.
Tí ọkọ̀ gbà, ẹni tó kọ́kọ́ gbà nílẹ̀ Yorùbá, ẹni tó kọ́kọ́ gba professor nínú èdè Arabic gangan, Christian ni ní Nàìjíríà.
Allahu Akbar. Ní Nàìjíríà, bẹ́ẹ̀ sà.
Christian ẹni tó kọ́kọ́ gba, Professor Isaac, ọmọ Yorùbá náà ni.
Allah.
Ṣùgbọ́n tí ó kọ́kọ́ wá gbà tó jẹ́ mùsùlùmí, tí ó kọ́kọ́ gba professor ní Arabic, ọmọ ìlú Ìwó ni.
Allahu Akbar.
Ẹ rí i pé Christian gan tó gbà ṣáájú wa.
Allah.
Nígbà òya ni professor ń pọ̀ ni wọ́n ń pọ̀. Ìgbà tó Jamia kọ́lẹ́ máa ń pè tá a máa lọ ní àwọn Cairo.
University.
Jamia lẹ́ máa ń pè ní ìbálò university bẹ́ẹ̀.
University,
Ẹ rí i pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí láàrin àwọn bàbá yìí.
Bẹ́ẹ̀ni, wọ́n sì lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ lára.
Wọ́n sì lè ńgbọ̀ ọ̀ya ló di pé dé ẹnìkan náà ní ọ̀kọ̀ọ̀kọ̀ lọ ní Nàìjíríà, ẹnìkan ní ọ̀kọ̀ọ̀kọ̀ lọ nílẹ̀ Yorùbá. Ó lè jẹ́ Ìbàdàn, ó lè jẹ́ Èkó, ó lè jẹ́ Ìlọrin, ó lè jẹ́ Kúta, kò síbi tí ò sí lè wá.
Bẹ́ẹ̀ni sà.
Bẹ́ẹ̀ náà ni wọ́n wàá máa pọ̀ sí lókàlùkọ́, wàá máa bùkátà rẹ̀ láyé lónìí.
Bẹ́ẹ̀ni sà.
So ìpìlẹ̀ nú tàbá ń sọ̀rọ̀ nípa ìpìlẹ̀, ìpìlẹ̀ nu tí Ìbàdàn là ń sọ yìí, ìlú kọ̀ọ̀kan náà ó sì lú tiwọn.
Bẹ́ẹ̀ni sà. Wọ́n ní tiwọn, bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ sì ni orúkọ ọ̀pọ̀lọpọ̀ tí ó bá wá sí àkọọ́lẹ̀, ó ṣeé ṣe ká má rí orúkọ ọ̀pọ̀lọpọ̀ mọ́. Bẹ́ẹ̀ sì ni ìwádìí nípa ìtàn, àwọn nǹkan táwọn àáfàá wa tó gbìyànjú tí wọ́n kọ yìí, ìwádìí mi ó tún jáde. Ìtàn mi ó tún, ó lè jẹ́ pé wàsíkà lásán ni wọ́n rí pé àáfàá ńlá ni déètì báyìí, ọdún báyìí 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 ni. Náà bàbá wa, ẹ já wa bọ́ sí àwọn àáfàá onípele kejì.
Ọlọ́njà ní pẹ̀sẹ̀. Ẹ ṣeun. Àwọn àáfàá onípele kejì, gbogbo àwọn àáfàá tí mo sọ yẹn, àwọn ìpele àkọ́kọ́ tá a sọ yẹn láàrin 1810 tá a sọ pé Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹta bẹ̀rẹ̀ yìí wọ 1870, wọ 18, ẹlòmíì sì wọ bí 1880 kó tó di pé wọ́n jáde ní láyé o. Ṣùgbọ́n a gbà yìí pé àwọn àáfàá onípele alákọ̀ọ́kọ́ yẹn, àsìkò wọn ó sì lọ parí sí bóyá bí 1884.
1884.
Bẹ́ẹ̀ni sà.
Ọ̀pọ̀lọpọ̀ wọn náà ń dé bára wọn.
Wọ́n dé bára wọn, wọ́n dé bára wọn. So nínú àwọn àfáà tó nípele kejì yìí, gẹ́gẹ́ bí ó ṣe wà nínú àkọsílẹ̀ wa, kì í ṣe pé àwọn onípele àkọ́kọ́ tí ìkú tán Káwọn náà tó dé.
táwọn fi wà. Àwọn míì mọ́mọ́ wọn wọ̀lú ni. Irú bàbá wa Òsénì tẹ́ ẹ sọ yẹn, bẹ́ẹ̀ ọmọ gbogbo bàbá wa Òsénì, kì í ṣe pé ó bí Mọ́líkì síbàdàn.
Wọn bí wọn síbàdàn.
Ó mú Mọ́líkì ọmọ rẹ̀, ó mú wọ Ìbàdàn ni, ó sì ti ké kúwó tó dé Ìbàdàn. Bí bàbá ṣe ń já àfà lọ́mọ ń já àfà.
Àfikún míì tó tún wà lórí eléyìí ni pé ńgbà tí bàbá wa ń ṣe tẹ̀fsíìrì lọ́wọ́, nínú tó jẹ́ kí wọ́n gbé tẹ̀fsíìrì lẹ̀ tó fi bọ́ sọ́wọ́ bàbá wa lókè gẹ́gẹ́, nǹkan méjì ni. Sábàbí alákọ̀ọ́kọ́ ni pé ogbó ti dé. So ká fi lè wo iye ọdún tá a fi lè sọ pé àgbà ti dé, pé agbára ò sí lọ rẹpẹtẹ. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n fẹ́ gbé jókòó tẹ̀fsíìrì yẹn kúrò níbi wọ́n ti ń ṣe. Bàbá wa láwọn ò gbà pé ibi tá a ti ń ṣe, tá a fà tó dálẹ̀ ti ń ṣe náà láti máa ṣe lọ, yóò máa jẹ́ ìrántí láéláé fún àfà tó dálẹ̀. Ṣùgbọ́n àwọn ará àwọn àfà àgbà náà tó wò pé a bá tún bọ́ síbi tó tún jójú táyé, àwọn mùsùlùmí ò tún máa ṣàǹfààní.
Èrò tó pọ̀ sí.
À ń sọ yìí, ẹ wo ìlú ètà ń sọ ń sìn, ẹ wo iye èèyàn tó ṣàǹfààní nínú ọ̀rọ̀ tí a sọ kọjá. Ó ṣe ká ti máa ṣètò jù bẹ́ẹ̀ lọ, ó ṣe kẹ́lómìnà ti máa ṣètò jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn èèyàn láǹfààní àti gbọ́ tó bá yẹn. Tó ìyẹn làwọn àfa àgbà náà wò. Bàbá wa wá pé tó bá di pàgbé kúrò nà, àwọn àkọ́kọ́ ni pé okùnlẹ̀ tí àwọn ogbó ti dé. Ẹlẹ́ẹ̀kejì ni pé ebi èmi ò ní bá yín lọ bùnmí ni a fi gbé lẹ̀ tó fi di pẹ́lú mi ló wá ń ṣe tẹ̀fsíìrì yẹn lọ. So ká fi lè mọ bí wọ́n ṣe dàgbà sí. Mo fi jẹ́rìí ọ̀rọ̀ pé wọn ò bí wọn sí Ìbàdàn, wọ́n mú wọn dé Ìbàdàn ni. So ẹ rí i pé bàbá wa lókè gẹ́gẹ́ ní ìsìn, àbí àrà 1837 ní bàbá lókè gẹ́gẹ́.
1837.
Ni wọ́n bí wọn, wọ́n sì kú 1935, torí pé bí over 90 years ní á lò. So ká á rí i pé wọn ò bí àná sí Ìbàdàn.
Wọ́n Lò bíi kìíní nù 98 years ni wọ́n lò láyé.
So ká á rí wípé ó jẹ́ bí àwọn nǹkan kọ̀ọ̀kan yẹn ti ṣe wà.
Wọ́n máa ń ṣàkíyèsí náà. Ẹ mẹ́ àfa mẹ́mọ́ bínú, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa àtàwọn ìdílé àfa àpìlẹ̀, ẹ̀mí wọn máa ń gùn nìbàdàn. Mo ti máa ń kíyèsí kinní yẹn. Kò sí àfa tá a bá bu ọdún tó bá kéré jù pé ẹ wá kú, bóyá bíi 80 ni ó yà máa jẹ́. A lè sọ o, àwọn ọmọ wọn míì náà ń bẹ, ṣùgbọ́n nǹkan wọ́pọ̀ iná ni pé wọ́n ń gùn lẹ́mìí. Tẹ́ bá bẹ̀ wo bí wọ́n ṣe ń jẹ àwọn bàbá wa tẹ́ ń jẹ ìmáàmù Ìbàdàn yẹn náà, ẹ rí i pé gúngún ẹ̀mí náà ń bẹ lára wọn. Ẹ wo irú bàbá wa tòní, Ọlọ́run jẹ́ àtúrí wọn pẹ́. Ẹ wọ ọdún ẹwà wọn, wọ́n ti ń wọ 90 báyìí. Ẹ wo nǹkan.
Ọdún tí ń bọ̀ náà ni.
Ọdún tí ń bọ̀, bàbá wo ó pè 90.
So, a sì rí inú àwọn tó jẹ́ pọ́n sí over 90 tí wọ́n sì jẹ́ gbìmọ̀ wọn.
Àwọn tó tún jù wọ́n lọ lọ́jọ́ orí, wọ́n bẹ́nu ìgbìmọ̀ wọn.
Wọ́n àtòkè gẹ́gẹ́ òní ní ìsìn, àwọn tó ti over 90.
Àléfò kí gẹ́gẹ́ tí over 90, wọ́n sì ń bẹ lábẹ́ bàbá wa ìmáàmù lẹ Ìbàdàn.
Ọlọ́run yára yí pẹ̀lú.
Amina.
So nígun tẹ́lẹ̀ kejì, bàbá wa Abubakar ni tí a fẹ́ sọ̀rọ̀ wọn yìí, àwọn ni àwọn àáfàá gbé kalẹ̀ pé wọ́n líìdì igun ẹlẹ́ẹ̀kejì.
Abubakar.
Ọmọ bàbá wa Kọ́símù Alága.
Ọmọ bàbá wa Kọ́símù Alága. So Abubakar gan kọ́sẹ̀ ní alága àkọ́kọ́.
Bàbá wọn gan ní ń jálága.
Bàbá wọn ní ń jẹ́ alága.
Bàbá tó jẹ́ Kọ́símù ní ń jálága.
Ẹ̀hẹ́n, bí Òsénì ṣe ń jẹ́ mọ́tàlá, tí Mọ́líkì ọmọ ẹ̀ náà tó ń jẹ́ mọ́tàlá.
Bàbá tó bá wá láti Mọ́tàlá lámà fún wọn ní Mọ́tàlá.
Mọ́tàlá, Mọ́tàlá.
Onídìílé ọba náà máa ṣẹlẹ̀. Ẹ máa sọ̀rọ̀ Fìjàbí náà, ẹ̀rìgbẹ́ ẹlòmíì ò ní máa ẹ máa sọ̀rọ̀ ẹlòmíì pẹ̀lú Fìjàbí, wọ́n ṣe bí à Fìjàbí èwo ni wọ́n ń sọ.
Bẹ́ẹ̀ni, bí bàbá
bóyá àkọ́kọ́ ni o, bóyá kejì ni o, àwọn èèyàn máa ń gbogbo bí ẹ̀yẹ nìkan yẹn tí máa ń ló ti máa ń dà papọ̀ mọ́ ara wọn. So lásìkò tí bàbá wa Bàásùnù jẹ́ sífì máàmù Ìbàdàn, 32 years ni wọ́n fi ṣe.
Ẹni bàbá wa alága.
Bàbá wa Bàásùnù.
Bàásùnù.
Ara àwọn onípele àkọ́kọ́ yẹn, 32, ọdún 32 gbáko.
Ẹni bàbá wa Bàásùnù fi jẹ́ ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn.
Ọ̀rọ̀ bàbá wa Abubakar ò tí ì débẹ̀ rárá, kò tiẹ̀ tí ì wọnú.
Ẹ já wá wò, tá bá wò lọ́dọ̀ àwọn onípele kìíní yẹn, àjọṣepọ̀ ń bẹ lọ́dọ̀ àwọn àáfàá gẹ́gẹ́ bí n ta sọ, tá a lè pè ní ẹgbẹ́.
Bẹ́ẹ̀ni. Fẹ́ ṣe kinní kan, ẹ rí i pé kì í sí pé wọ́n ń gún wọn, kì í gún ara wọn. Ohun tí kò kì í jẹ́ kí
Wọ́n ní máìkì wá ti gbanára púpọ̀ lọ.
Ohun tí kì í jẹ́ kí wọ́n gún ara wọn, òun náà ni pé ìlànà ti wà nílẹ̀. So nígbà tí bàbá wa Usman Basunu lò ọdún 32 tá a sọ yìí, 32 years, lẹ́yìn tí wọn bàbá wa Ahmadu Kìfò tí mo sọ síwájú yẹn, tá a ní àwọn gan tó ti dé Ìbàdàn síwájú pé bàbá Usman Basunu tá a ní wọ́n jẹ chief imam ní 1839 yẹn dé. So àwọn jẹjẹ lẹ́yìn ní bàbá wa Usman Basunu fi ìmáàmù lẹ̀ ní 1871. Bàbá Ahmadu Kìfò jẹ ìmáàmù lẹ́yìn wọn ní 1871 yẹn, wọ́n lọ́dún kan, 1871/1872 ni wọ́n jáde láyé. Bàbá wa Haruna Lágbè ní ẹ̀rí pé lágbára igun alákọ̀ọ́kọ́ ni mo kà wọ́n sí, àwọn ìmáàmù kan, àwọn ni wọ́n wá jẹ́ ìmáàmù ẹlẹ́ẹ̀kẹta. Ìmáàmù ẹlẹ́ẹ̀kẹta yẹn, mo sọ fún wa ní ìsìnkú ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tó wà ń gbà náà, ààrẹ tó ti dàgbà, ara wọn tó jẹ́ pé ìlú ti ń fẹ̀ sí, wọ́n nílò kóńkálukú tó lọ máa di àwọn igun bòmíì mú, wọ́n wá nílò àfáà kúnra. Táwọn àfáà míì bá wá wá sí Ìbàdàn gbà náà, a nínú àwọn àfáà tó jẹ́ pé Ìlọrin làwọn ń gbé, wọ́n máa ń kọjá ní Ìbàdàn lọ ṣe wáàsí lẹ́kọ̀ọ́, wọ́n ó dè dúró Ìbàdàn fúngbà díẹ̀, wọ́n lè ṣe wáàsí náà Ìbàdàn náà, wọ́n tún lọ ṣe wáàsí ní Èkó. Ẹ o làwọn àfáà Ìbàdàn wa mọ̀ òkà ibi ọ̀pọ̀lọpọ̀ yín náà ara kan náà jọ ni wá, ẹ dúró tì wá kájọ máa jíṣẹ́ Ọlọ́run. Wọn làwọn ò lè dúró. Àìlè dúró yẹn ló fà á tí wọ́n fi wá bá a pé Ìbàdàn ẹ lọ́mọ nílùú wa. So báwo wá ni bàbá wa Abubakar ṣe di pé wọ́n ń gbé ní Ìlọrin? Gẹ́gẹ́ bá a sọ pé ara àwọn àfáà Ìbàdàn ni òun ni wọ́n, ó jẹ́ nu àlàyé tí a fẹ́ ṣe.
Kọ́símù ló kọ bàbá
Bàbá tiwọn tó jẹ́ pé ọmọ Ìbàdàn ni wọ́n. So àfáà àgbà ni bàbá wa Abubakar Alága, tí Ọlọ́run sì kẹ́ wọn púpọ̀, tó sì jẹ́ pé wọ́n gbajúmọ̀. Ìjókòó tàfsírì tá à ń ṣe káàrí gbogbo ilẹ̀ Yorùbá lónìí o, àwọn ni wọ́n fi lọ́lẹ̀ nílùú Ìbàdàn.
Gbogbo tẹ̀síìrì tá à ń ṣe nú àwẹ̀, àtẹni tí ó pa àlọ́, àtẹni tí ó ṣe tẹ̀síìrì, àtẹni tí ó ṣe wò gbéraga, Ìbàdàn ló ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ bàbá wa Abubakar Alága.
Ìrìn àjò tìtàn tí wọ́n wá bẹ̀rẹ̀, ẹnu àwọn àfọwọ́kò lórí déètì yẹn, ṣùgbọ́n déètì táwa mú ní 1873.
1873.
So ẹni tá a bá fẹ́ sọ nípa bàbá wa Abubakar Alága nípa Ìbàdàn o, ó bẹ̀rẹ̀ lọ́rọ̀ 1870 70 ni. So kọ̀kọ́ sí tí ó ní í ṣe pẹ̀lú bàbá wa Abubakar Alága before 1871, 72. So tá a bá máa sọ̀rọ̀ wọn o, 1873, àwọn míì lè pé 1872, so àwọn míì gbèsè ra wọn bẹ́ẹ̀. Àárín yẹn lásẹ̀ tó máa sọ̀rọ̀ ìtàn bàbá wa yẹn kejì yẹn.
Àwọn tó jẹ́ onípele
O ìtàn wọn, ìrìn àjò wọn sì parí. Ìtàn mẹ́ta ní bẹ lórí àsìkò wo ló parí sí. Àrí 1884, àrí 1886, àrí 1888. Àwa míì tó wà láàrin yẹn pé 1886. So ó jẹ́ ní tí a lè sọ nípa ìrìn àjò bàbá wa Abubakar Alága. Kọlọ́njárí pẹ́.
Ẹ ṣé, bàbá wa Abubakar Alága. Wọ́n ní wọ́n kéwú ní Ìlọrin.
Bẹ́ẹ̀.
Bá a ṣe gbọ́, ọ̀dọ̀ ta ni wọ́n ti kéwú ní Ìlọrin? Kí ló gbé wọn dé Ìlọrin? Ọ̀dọ̀ ta wọ́n ti kéwú?
Mo sọ fún wa yìí pé nínú àwọn àfọ onípele àkọ́kọ́ ni bàbá wa tá a pè ní Kọ́símù yẹn. A sì sọ pé ọ̀nà ilẹ̀ Katsina ni àwọn náà ti ṣẹ̀ wá sí Ìbàdàn.
Nígbà táwọn dé Ìbàdàn, àwọn náà tún wá jẹ́ ọmọ kéwú fún bàbá wa Usmanu Basunu. Wọ́n tún kéwú sí lọ́dọ̀ bàbá wa Usmanu. Wọ́n ti gbé mọ̀dé, wọ́n tún wá kéwú sí lọ́dọ̀ bàbá wa Basunu.
lọ́dọ̀ bàbá Ní bàbá wa Kọ́símù.
Kọ́símù tí wọ́n jẹ́ bàbá bí Abubakar.
Tó bí Abubakar alága.
Ẹ ṣé, mo dúpẹ́. Sọ àáfàá làwọn náà, ọmọ kéwú ni ẹ̀sìn tó jẹ́ fún bàbá wa Usmanu Basunu. Bí wọ́n ṣe wá jọ́ ọmọ kéwú yẹn, wọ́n tún jó ní ṣòwò. Wọ́n máa ń ṣòwò láàrin Ìbàdàn lọ sí Ìlọrin. So ṣùgbọ́n mo sọ fún wa yí pé ẹ rí i pé ọ̀rọ̀ 1870 tí mo sọ pé ńlọrọ̀ ọmọ wọn ṣẹ̀ tó bẹ̀rẹ̀ Ìbàdàn yìí, káwá máa fu àsìkò 1840, 1850, 1860 nínú ìtàn ilẹ̀ Yorùbá àti ìtàn Ìbàdàn. Irú àwọn ogun wo nínú àwọn ogun tẹ́ ẹ ti sọ síwájú, ẹ ti rí iye bí ogun ṣe ń gbóná nílùú gbogbo àsìkò ìgbà yẹn. So ogun tó pọ̀ lásìkò yẹn, ó jẹ́ kí bàbá náà lè wà first láti jẹ́ pé wọ́n padà dúró sí Ìlọrin. Bí ká sọ pé òjò rọ̀ o, àgbàrá ti kójú ọ̀nà, ẹni tí ń tajà lágbé ní.
Ogun ṣẹlẹ̀, wọ́n sí ọ̀nà.
Kò lè wálé mọ́ o. Ó gbé, ó bẹ̀rẹ̀ sí ní gbé níbi tí ó wà. Ibi tí wọ́n wá ń gbé yẹn, ìmọ̀ gbé lọrin wọn, Haúsá làwọn náà nípìnlẹ̀. Mo sọ fún wa pé ńgbà wá ara àwọn Haúsá ẹgbẹ́ wọ́n ṣe Fúlàní, Nígbà wá ara àwọn Haúsá ara wọn nílọrin, Haúsá yẹn ni wọ́n wá fi bàbá wa Abubakiri Kọ́símù sí ní ọ̀dọ̀.
Wọ́n yẹn ṣe Fúlàní, Haúsá ni wọ́n.
So àwọn ti kọ́kọ́ kọ́ nǹkan wọn ní kéwú, torí pé gbèsè àáfàá ni pé Yorùbá ní láti kékeré ni mùsùlùmí ti máa kọ́.
Ọmọ rẹ̀ lásọ̀.
So dandan ni ká àáfàá ò kọ́ ọmọ rẹ̀, bí ó ti lè wù, bí ó ti kéré mọ́ o, bí yóò ti pọ̀ mọ́ o. So bàbá wa tí wọ́n wá kéwú lọ́dọ̀ wọn, orúkọ wọn ń jẹ́ Abdullahi Rofogo. Wọn àkọ́dà wọn tó kọ́ bẹ̀ pé Alẹ́ Hausawi, tó jẹ́ pé Haúsá ni wọ́n.
Kì í ṣe Fúlàní.
Abdullahi Rofogo, Haúsá. So àwọn yẹn wá, àwọn náà sípò padà láti ilẹ̀ Haúsá, wọ́n wá gbé ní Ìlọrin gbà náà.
Wọ́n èsè sọmọ Ìlọrin. Bí bàbá wa ẹ̀sìn tọkọ Sheikh Ádámù kéwú nìbàdàn ṣe sọmọ Ìbàdàn.
Bẹ́ẹ̀ni, àwọn
iná ni Abdullahi Rofogo kì í sọmọ Ìlọrin.
Rofogo. Haúsá ni wọ́n.
Haúsá ni.
Ṣùgbọ́n wọ́n wá tẹ̀dó sí Ìlọrin.
Wọ́n tẹ̀dó sí Ìlọrin.
Sí Ìlọrin.
Bí bàbá wa ẹ̀sìn ni ó bí wá bí òun náà ṣe tẹ̀dó sí Ìbàdàn.
Ọlọ́run járe yín pẹ́sà. So ọ̀dọ̀ wọn
ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ máa pẹ́ kó tó yé mi sẹ́gbẹ́ mi máa fẹ́ kó gbẹ́jọ́ ìwádìí ìjìnlẹ̀.
Ọlọ́run járe yín pẹ́sà. So ọ̀dọ̀ wọn wá ní bàbá wa Abubakar yẹn ti kéwú fọ́dún 7. Wọ́n kọ́ ìmọ̀ dáadáa lóyún.
Lọ́dún 7.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wa Abdullahi Rofogo, ó mọ̀ tààràtààrà ni wọ́n.
Ọmọ kéwu, ọmọ ọmọ kéwu Abdullahi bunu Fodio ni wọ́n.
Ọmọ ọmọ kéwù Abdullahi Fudu Fodio.
Bẹ́ẹ̀ ni sá.
Allahu Akbar.
So ó ní bàbá wa Abdullahi Rofogo yẹn. So nígbà tí wọ́n kéwú, wọ́n tí wọ́n yanjú tán ní ẹsẹ̀ wá padà wá sí Ìbàdàn. Àáfàá kejì tí wọ́n tún máa dákọ pé wọ́n tún ṣàǹfààní ìmọ̀ lára wọn òní Sheikh Abdulrahman tó ń jẹ́ Tápà. Làfi sọ ní jókòó tó lọ yí pé Haúsá kan, Tápà kan.
So lẹ́yìn ìgbà tó ti kọ́kọ́ ké lọ́dọ̀ bàbá rẹ̀ tó ti dà àfáà tó ti yanjú.
Bàbá wọn bàbá wọn àkọ́kọ́, wọ́n gbá kéwú lọ́dọ̀ wọn, wọ́n ké wọn tọ́lọ́ ní wòkè, wọ́n ké sí lọ́dọ̀ bàbá wa Abdullahi Rofogo, wọ́n sì ké sí lọ́dọ̀ bàbá wa Abdulrahman táwọn jẹ́ Tápà. Bí ẹ̀kọ́ kí wọ́n sì jẹ́ nìyẹn sá.
Ẹ ṣe pẹ̀lú tá a sọ yìí, onípele kejì ni bàbá wa Abubakar alága nínú àwọn àfáà ìpìlẹ̀
Bẹ́ẹ̀ni. Bí gbogbo àfọn àfáà tó ti kọ̀rọ̀ síwájú tèmi ṣe kọ́nu tí mo dà pé ìwádìí ni. Tá a bá ń sọ̀rọ̀ nípa etí, gbogbo ẹni tó bá fẹ́ máa sọ̀tàn lónìí, àtàwa ni o, àtẹ̀yìn ni o, àtẹlòmíì náà ni o, àwọn tí ò ṣe ju gbogbo wa ni. Níbo la wà ní 18? Bá a fẹ́ máa sọ̀rọ̀ ànábì Ádámà, níbo gbogbo wa wà? A fẹ́ sọ̀rọ̀ ànábì wa Muhammad, níbo gbogbo wa wà? Ṣùgbọ́n àkọọ́lẹ̀ ṣèrànlọ́wọ́ fún wa. Bàbá kànú Kùránì, àkọọ́lẹ̀ yẹn làwa àfáà lè fi sọ̀tàn tójú wa ò tó.
Tí ẹ̀ bá ti lè rẹ́rìí mú àkọọ́lẹ̀.
Tá a bá ti rẹ́rìí mú wa, so tá a bá sọ ohun tí mo tèmi náà ń sọ ìkámọ́ mọ́ wò pé ọmọ ọdún mélòó lẹni tí ń sọ̀rọ̀, tó wá ń sọ̀rọ̀ 1873, tó ń sọ̀rọ̀ eighteen kìíní kan, kò ṣejú wa, ṣùgbọ́n ìwádìí là wá sí.
Ẹ á sì dá kọ tíra.
Àwọn tó
Ètò mi ìfẹ́ gbọ́ ni àfọ onítìrà sọ pé àfọ onítìrà kankan sọ pé kí lorúkọ àfọ onítìrà àti tíra rẹ̀.
Bí mo ti Bẹ́ẹ̀mi ti ṣe kọ́ sílẹ̀ yìí, bí bàbá wa Murtado bón Àbí Bákírì, bàbá wa tí wọ́n jẹ́ àbúrò bàbá wa ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn tòní, Ọlọ́run jẹ́ àrí bàbá ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn tòní pẹ́. Bàbá wa náà ti wá jáde láyé, bàbá Abubakar Murtado ti jáde láyé, kọ́lọ́mọba ní sàlékún kẹrẹ fún wa. Bó ṣe wà nù tí àwọn tí wọ́n pè ní Diyahu bónú Muhammad nìyẹn. Tó bí mo tún ṣe wí bákan náà, bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú àkọọ́lẹ̀ bàbá wa Sheikh Adam tí wọ́n pè ní Nasimu Sọ̀bà. Tó ta Nasimu Sọ̀bà, bí bàbá Sheikh Adam náà ṣe kọ sílẹ̀ nìyẹn. Àwọn náà sì mú ọ̀rọ̀ yẹn nínú àkọsílẹ̀ tí bàbá wa Ahmada Rufai lókè ààrẹ táwọn kọ sílẹ̀.
Kìí ṣe pé àwọn náà lọ gbà lọ nínú tíra bàbá wa Ahmada Rufai.
Nínú àkíyèsí kan tí ó tún máa ń jẹ́ kọ́rọ̀ ó dàrú, àkọọ́lẹ̀ bàbá wa Sheikh Ahmada Rufai lókè ààrẹ lélẹ̀ tí ó jẹ́ pé
ẹnì ẹnì ó ní
tó jẹ́ wípé inú rẹ̀ ni bàbá wa Sheikh Adam ti kọ́ lo ọ̀rọ̀ tí wọ́n sọ nípa Ìbàdàn. Torí tá a bá lọ wo àwọn references tí wọ́n sọ sínú Nasimu Sọ̀bà níbi ọwọ́ Ìparí òní Tàríkù Ulama Ìbàdàn lè Sheikh Ahmadu Rufai. So bàbá àkọọ́lẹ̀ bàbá wa Ahmadu Rufai ní Ìbàdàn òní Làwọn náà lò.
làwọn lò. Ṣé ẹ gbọ́ o? Bàbá wa Ahmadu Rufai, sọmọ kéwù lọrin ni bàbá Ahmadu Rufai?
Àìrọ̀, ọmọ kí Ìbàdàn ní, ara wọn afá Ìbàdàn ní.
Ara àwọn àfa Ìbàdàn ni wọ́n.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni Àkọsílẹ̀
So ọ̀dọ̀ bàbá náà tún sọ pé àkọọ́lẹ̀ tí mo kọ nípa Ìbàdàn yìí o, kì í ṣe pé mo ẹ̀sẹ̀ wá ṣèwádìí kankan, mo ti rí ẹnìkan ti ṣèwádìí ntọ́kọ́ọ́lẹ̀ èlèmí náà dà.
Ẹ jẹ́ n clear abẹ yẹn lọ́nà méjì sà, torí ọ̀rọ̀ ọlọ́lọ́mọ kéwú. Bàbá Sheikh Adamu ti kọ àkọsílẹ̀ méjì kó tó di pé bàbá wa Ahmadu Rufai kọ ti tọ̀dọ̀ tiwọn. Alislam fi Nàìjíríà tí wọ́n kọ ní 1946, tí a bá wo n tí wọ́n sọ nípa ọ̀rọ̀ Ìbàdàn níbẹ̀, a rí wípé kò torú n tí wọ́n sọ nínú Nasimu sọ báyìí.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ti ẹ̀ tako Islam fi Nàìjíríà yẹn nípa tí wọ́n sọ, pàápàá lọ́dọ̀ wa, àwọn ọmọ lánàṣẹ̀ náà tako nígbà tí Sheikh Adamu sọ yìí pé àáfàá lánàṣẹ̀ ní àáfàá mọ́tàlá.
Irọ́, wọn pàdé wọn bá.
Kò tiẹ̀ jọra ẹ̀yìn lẹ́yìn pátápátá yẹ́nyẹ́ pátápátá sẹ́túrì tá a lò lọ yìí ní lánàṣẹ̀ dé.
wọn. Ẹ̀yìn lẹ́yìn ni bàbá Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni.
Kò tiẹ̀ jọra wọn.
So a rí wípé nígbà tí bàbá Sheikh Adamu dákọ̀ àwọn àfáà nínú Alislam fi Nàìjíríà, lẹ́yìn tí wọ́n ti dákọ̀ bàbá wa Usmanu Basunu, lẹ́yìn tí wọ́n báyìí wọ́n bọ́ sórí ọ̀rọ̀ bàbá wa Abubakar Alága. Ọ̀rọ̀ ẹni kẹta tí wọ́n tún sọ òní bàbá wa Haruna ní Òkè Gẹ́gẹ́. Ìyẹn ní information tí wọ́n rí lò ní ibẹ̀ yẹn. Tá a bá sì lọ wọnú Mọ́jásù Tàríkì Nàìjíríà, wọ́n tún sọ̀rọ̀ àwọn àfáà Ìbàdàn náà níbẹ̀. Àwọn àfáà mẹ́ta yìí náà ni àwọn àfáà yẹn ni wọ́n sábà rí.
Àwọn mẹ́ta yẹn ni wọ́n sọ.
Gẹ́gẹ́ bí sẹ́mọ̀ pé ìtàn àtẹnudẹ́nu, wọ́n dákọ̀ bàbá wa Usmanu Dìndí. So lẹ́yìn wọn, wọ́n dákọ̀ bàbá Abubakar Alága. Lẹ́yìn tí wọ́n sọ tí wọ́n sì dákọ̀ bàbá wa Haruna ní Òkè Gẹ́gẹ́.
Àfáà mẹ́ta péré náà fẹ́.
Ṣùgbọ́n gbà tí a dénú Nasimu Sọ̀bà, wọ́n ti rí rẹ́fúrẹ́ǹsì bàbá wa lókè ààrẹ.
Mélòó wọn wá fi kún?
Àáfàá wa pọ̀ tí wọ́n wá kọ́ bẹ́ẹ̀ dáadáa.
Àwọn akọ àfáà rẹpẹtẹ mẹ́ta là tí wọ́n dá akọ náà bá rántí pé àwọn bàbá kan náà bẹ́ẹ̀ mẹ́ta.
Ọlọ́run jẹ́ àríyìn pẹ́, Ọlọ́run jẹ́ àríyìn pẹ́.
Ìta máa ń sọnù pẹ̀lú ìtà àti ìwádìí ní pé tẹ́lòmíì bá ń sọ̀rọ̀, bàbá ń sọ̀tàn, ibi tó o bá ọkọ ti rí mọ, ṣèwádìí sí i. Tẹ́mi bá kọ nǹkan nísìn, mo lè lẹ láti lè mọ̀ wọnú ọ̀dà bẹ́ẹ̀ tó fẹ́ ra ilẹ̀ ni, bóyá ó fẹ́ ra ilẹ̀ 200 acre, tọkàn wàá rìn ẹgbẹ́ tí ó rìn ilẹ̀ 200 acre yóò múra, èyí ò lè rìn tán, ọkànrin díẹ̀ bẹ́ẹ̀ ni. Nígbà wàá wọnú ilẹ̀ rẹ̀, ọkànrin ni ọ̀pẹ rèé, kòkó rèé, àṣé ní ẹ̀yìn obì ń bẹ ń bẹ, odò ń bẹ ń bẹ, àpáta ń bẹ ń bẹ, kọ̀mọ́ tí ń bẹ ń bẹ, kò mọ̀ bóyá ilé gan tó ń bẹ ń bẹ. Gbogbo àwọn ńgbà tá a fẹ́ tà á ti ní káwọn tó wà ń bẹ ó kú ń bẹ, abúlé ń bẹ ń bẹ, bẹ́ẹ̀ ló ṣe rí. Ṣùgbọ́n ńgbà táwọn náà wá ẹ̀yìn òsì lé mọ́lé tú bí onílé, nígbà àwọn náà wá rí àkọọ́lẹ̀ bàbá wa, làwọn náà wá fi tún
fi kún ètí wọn ti ṣe tẹ́lẹ̀.
Ti ṣe tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ sọ. So bí ọ̀rọ̀ bàbá wa Abubakar Alága bí wọ́n ṣe kéwù nìyẹn, ọ̀dọ̀ àwọn tí wọ́n ti ìpele oníkejì ni wọ́n bọ́ sí.
Ìpele.
Ẹlẹ́ẹ̀kejì, ọ̀dọ̀ àwọn tí wọ́n ti kéwù, òun làwọn tí a dárúkọ wọn yẹn.
Tá bá wo ìpele àkọ́kọ́ tá a dárúkọ, tí bàbá tó bí bàbá wa Abubakar Alága ń jẹ́ Kọ́sìm, táwọn náà wà nínú ìpele alákọ̀ọ́kọ́, a rí i pé àwọn àáfàá àti bẹ́ńgbà yẹn wọ́n lé ní 15.
Yes, sir. Bẹ́ẹ̀ sir. À ń lọ àti àwọn súnmọ́ bẹ́ẹ̀. Láwọn tá a rí kà bẹ́ẹ̀.
Nílẹ̀ Ìbàdàn.
Bẹ́ẹ̀ sir.
Àwọn náà sì bí ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn Abubakar Alága, ǹjẹ́ gbogbo àwọn ọmọ wọ̀nyí náà tún lọ sí Ìlọrin lọ kéwú?
Àìrọ́.
Abubakar Alága nìkan nínú àwọn ọmọ àáfàá tán lé 15, Abubakar Alága nìkan ló lọ sí Ìlọrin lọ kéwú.
Abala tibẹ̀ yẹn, nígbà tí sẹ́mọ̀ yìí pé nínú ibi tí ọ̀rọ̀ tí máa ń fẹ́ dàrú ni wípé tá a bá ń sọ̀rọ̀ nípa onímímọ̀ àbí àáfà, tá a la lè pè láàfà gan, a rí i pé ẹni tá a pè láàfà, ìpele onípele náà lápò àbí ọ̀rọ̀ ìwé ni. Lágbájá kàwé o, ẹlòmíín bẹ́ẹ̀ tó jẹ́ pé alákọ̀ọ́bẹ̀rẹ̀ náà ní tó kà, ẹlòmíín kà ó dé girama, ẹlòmíín sì kà ó lọ ilé ẹ̀kọ́ gíga. Bí èèyàn bá ṣe rìn jìnnà nínú mímọ̀ sí ni wọ́n sì máa sòǹdíwọ̀n bímọ rẹ̀ ṣe tó. So agbọ ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tí wọ́n jíṣẹ́ nílẹ̀ Yorùbá lọ́wọ́ bẹ̀rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìlú ló jẹ́ yí pé kìí ṣe pé mọ̀ ló pọ̀ bíi tòótá bá gbé sẹ́gbẹ̀ẹ́ tòde òní o. Kìí ṣe pé orí tí ò ní jẹ́ kí mọ̀ ó pọ̀ náà ti wà ńlẹ̀. Alákọ̀ọ́kọ́, òǹtẹ̀ òsí, wọ́n ń da tí à á kọ ni o. Èèyàn mélòó ni ó wà láàyè? Ká tó má gbàgbé pé iṣẹ́ kéwèé ṣiṣẹ́ tọ́pọ̀lọpọ̀ àfáà dá jókòó tí ń gbà náà, wọ́n ń fi kúnṣẹ́ míì ni. Ẹni tí ó lo oko, ẹni tí ó ṣòwò, ńgbò bá ráàyè ní òtò pé kò tún jókòó ti iṣẹ́ kéwú. So gbogbo àwọn nǹkan yìí lè fa kó jẹ́ yí pé ó níbi tí màá wọn ó dé ní ìgbà náà. Àmọ́ bímọ ti lè wù kó rí, tó bá ti ṣàǹfààní, ìmọ̀ ni o.
Ó bá ti ṣàǹfààní.
So kò sóore níbi ìmọ̀ téèyàn ní tó pọ̀ tí ò wúlò.
Kọ́ lọ kọ́ gba pòfẹ́sọ̀ tó bá
tí ò bá ká má ríṣẹ́ tó fi ṣe. Torí Ànábì sọ fún wa pé ballighu anni walau aya.
Ẹ gbé ọ̀rọ̀ mi dé tí gbọ́ àwọn èèyàn, kódà kó má ju àyà kan náà lẹ bá mọ̀ lọ. So ẹni tó bá jẹ́ pé àyà kan péré náà ní fi ń jíṣẹ́ Ọlọ́run fáwọn èèyàn, àáfàá náà ni. Nígbà ò jẹ́ àríṣẹ́ rẹ̀ àárí tẹlòmíì. So ó jẹ́ ní tí mo lè sọ nípa ibẹ̀. Nígbà bá wa Abubakar dé sí Ìbàdàn, àwọn àáfàá tí wọ́n bá ara wọn tó kéwú ní ọ̀dọ̀ wọn, àsìrá wọn tó jẹ́ pé wọn ò kéwú ní ọ̀dọ̀ wọn. Ẹ má gbàgbé wípé mo sọ fún wa pé bàbá wa Haruna Lágbè ni àwọn ti dì máàmù. So nínú onípele àkọ́kọ́ làwọn wà, àwọn náà ti ń dàgbà lọ, àwọn ò sí nínú. A sọ pé bàbá wa Abubakar ò bá bàbá wa Usmanu Basunu, wọn ò bá bàbá wa Ahmadu Kìfò, wọn ò bá wọn àfáà míì náà. So bàbá wa Haruna Lágbè ni tí wọ́n wá bá nígbà yẹn, àwọn ti dì máàmù, àwọn ò sí inú ọmọ kí wọn mọ́.
Àwọn ni máàmù ńgbà
àwọn so tá a bá lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wá padà kà pé wọ́n jẹ́ ọmọ kéwu fún wọn, ẹ rí i pé bí àmì jẹ́ ọmọ fún àwọn àáfò onípele àkọ́kọ́ yẹn, àwọn ò lọ Ìlọrin mọ́. Èyí táwọn ti kọ́ lọ́dọ̀ bàbá wọn, wọ́n tún kọ́ sí i. Gẹ́gẹ́ bó ṣe mo sọ pé gbàtí bàbá wa Bàṣúnù dé Ìbàdàn, kì í ṣe pé wọn ò bá ìmọ̀ lára àwọn àáfàá tí wọ́n bá, ṣùgbọ́n tí wọ́n yìí tún kún ju ti tàwọn lọ, wọ́n tún fi kún. Ìfikún yẹn ò sọ wípé àwọn tó kọ́kọ́ kọ́ wọn léè tí wọ́n mọ̀ tẹ́lẹ̀ ìsáàfáà wọn mọ́. Kò wá kò sì há dànù. Àáfàá àwọn náà làwọn yẹn náà jẹ́, tí wọn náà tún kún ní tí ń bẹ lọ́dọ̀ wọn. Nínú oore tọ́lọ̀ ṣe fún wa nìbàdàn nìyẹn. Àwọn bàbá wa lójú kòkòrò mímọ́ púpọ̀.
Gan.
Kódà kí wọ́n ó ní mẹ́sàn-án, kẹ́nìkan ó ní ẹyọ kan, wọ́n á tún gbìyànjú àti fẹ́ mọ ẹyọ kan mọ́ ti tọ̀dọ̀ tiwọn. Kó jẹ́ pé ẹyọ oró kan kò mọ mẹ́sàn-án tí ń bẹ lọ́dọ̀ wọn o. Ibẹ̀ yẹn làwọn èèyàn tí máa ṣe ọ̀rọ̀ gbé síra wọn tó fi máa dàbí ìgbà yìí pé àbí kò sí àwọn àáfàá míì náà. So bàbá wa ní Abubakar Alága tí a sọ̀rọ̀ wọn yìí, a rí àwọn tí wọ́n kéwú ní ọ̀dọ̀ wọn tí wọ́n ka orúkọ wọn fún wa. Nínú wọn, wọ́n ka bàbá wa Buhari, bàbá wa Mọ́tàlá, bàbá wa Haruna ní òkè gẹ́gẹ́. Nínú àwọn tí wọ́n kéwú ní ọ̀dọ̀ bàbá wa Abubakar nígbà táwọn dé síbàdàn, nínú wọn ni wọ́n wà. Bàbá wa Muhammadu Bello, bàbá ní òkè ààrẹ tí wọ́n bí bàbá wa Amadu Rufai tí mo sọ yẹn. So àwọn ti dé Ìbàdàn gbà náà pẹ̀lú mímọ̀, àwọn náà tún kọ́ sí ní ọ̀dọ̀ wọn. So wọ́n tún ka bàbá wa Muhammadu Bello, ọmọ bàbá wa Iná Kojú. Sẹ́wọ̀n ká sọ pé bàbá wa Yusufu Iná Kojú làkọ́kọ́? Yusufu náà ń jẹ́ ọmọ
Ọmọ Ọ̀yọ́ sì làwọn, ọmọ ọ̀rìn Aláàfin Ọ̀yọ́.
Yusufu náà ń jẹ́ ọmọ Usmanu, àwọn là ń pè láàfin òkè ọjà. So Yusufu ọmọ Usmanu, ọwọ́ wa kú Muhammadu Bello. Muhammadu Bello yìí ni òun kéwú sí ní ọ̀dọ̀
ọmọ tó lòun jẹ́.
So bí àwọn kinní yẹn ti ṣe lọ òun nìyẹn. A máa rí bàbá wa Abdullahi, ọmọ bàbá wa Bàásù ní àkọ́kọ́ tá a sọ yẹn. So àwọn náà kéwú sí, wọ́n ti ké lọ́dọ̀ bàbá wọn. Káwo bí a ti ṣe ròyìn bàbá wọn, bí wọ́n ti já àfa àgbà yẹn. So káwo bí tí wọ́n ti kọ́ ọmọ wọn ní ìmọ̀dé, àwọn náà tún kéwú sí ní ọ̀dọ̀ bàbá wa Abubakar yẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó jẹ́ tó kẹsẹ̀ pẹ́lú míì tún wá jáde lẹ́yìn tiwọn. Gbogbo ọmọ táwọn àfáà yẹn kọ́, inú Ìbàdàn náà ni wọ́n ti kọ́.
Inú Ìbàdàn wọ́n ti kọ́.
Bẹ́ẹ̀ sà.
Ṣùgbọ́n ẹ̀rí wà wípé bàbá wa
Abubakar Alága ló kọ́ wọn sí.
Lọ́dọ̀ wọ́n lọ Ìlọrin nígbà wọ́n Nígbà wọ́n ń gbé lọ tí wọ́n ṣòwò lọ.
Wọ́n tí wọ́n ń gbé lọ́hùn.
Tó láwọn àsìkò kan ń bẹ, wọ́n máa ń ṣe náà.
Tí bàbá Ẹ ṣeun.
Tẹ bá wo ìgbà tó fọ̀ sígbà kínní náà, ìgbà tó fọ̀ sígbà Látòsà ń bẹ tí Ìlọrin àti Ìbàdàn jọ ṣe náà, ẹnìkan kan ò lè ṣòwò wá bí, àwọn náà ò lè lọ sọ́hùn. Irú ẹ̀ máa wà. Nígbà bá tún yá, wọn ó tún jọ rán àwọn aṣojú wa, wọn ó tún jọ ṣe ètò àlàáfíà wípé ẹja sí ọ̀nà ẹlẹ́ o, ká máa tún bára wa ṣe o, ká máa irú ẹ̀ máa wà. Lásìkò tí wọ́n bá ṣe náà, Ìlọrin tí bá ń bẹ ń bì yóò dùn. Ìbàdàn tí bá ń bẹ nílọrin, àbáwọn ìlú mi tí wọ́n ń bẹ lábẹ́ Ìbàdàn bí Ìwó ni, bí Ẹdẹ ni, àwọn náà ó dùn sọ́hùn. Èyí tó wọ́n bá sì dúró, ibi tí wọ́n bá láwọn èèyàn wọn sí ni wọ́n ó dùn sí, torí gbogbo ilẹ̀ Yorùbá náà kò sí ìlú kan tí ò tún ní yàrá nílùú míì bẹ́ẹ̀ tí ò ní lè yẹn rẹ̀. Irú ẹ̀ ló fa ti bàbá wa Ọba Ọlágúnjú Ẹdẹ. Nígbà tí wọ́n rọ bàbá lóyè lẹ́ẹ̀kínní, wọ́n dá wọn padà. Wọ́n rọ̀ wọ́n lóyè lẹ́ẹ̀kejì, wọ́n dá. Nígbà òde lẹ́ẹ̀kẹta tí wọ́n rọ̀, nígbà tí wọ́n fi wá jáde láyé, ọ̀dọ̀ Ìbàdàn wọn wá.
Bí wọ́n ṣe rọ̀ wọ́n lóyè yẹn, Ìbàdàn ni wọ́n wá.
Ìbàdàn wá jáde láyé, Ìbàdàn wọn sí wọ́n sí lọ́dọ̀ àbúrò wọn Ọlágúnjú, Ọlágúnjú Ọ̀ṣúndínà. Sàárè wọn ojú orí Tìmí Ẹdẹ kan tí ń bẹ nílùú Ìbàdàn ni. Ẹjá wò, ǹjẹ́ àwọn bàbá wa yìí wọ́n ti ẹ̀sìn tí àbí wọ́n kọrin? Bàbá wa Abubakar Alága ní sọmọ bàbá wa Kọ́sìm Alága.
Ẹ ṣeun. Ọ̀rọ̀ míì tó tún jáde níbi ọ̀rọ̀ wọn, òun lọ̀rọ̀ orin wọn yẹn. Wọ́n kọ orin nígbà tí wọ́n ń ti Ìlọrin bọ̀, nígbà táwọn àáfàá ránṣẹ́ sí wọn láti Ìbàdàn pé kó máa bọ̀ padà nílé, àpọ̀ náà ti sí, máa bọ̀ padà nílé, ìwọ náà níwúlò tó wà dá sí ìyìn tí ń lọ ní ìlú bàbá rẹ̀. Tó wọ́n gba ọ̀nà Ìsẹ́yìn. Àwọn ará Ìsẹ́yìn fẹ́ kéwú ní ọ̀dọ̀ wọn.
So wọ́n sá wò pé àwọn padà lọ sí Ìbàdàn ni ẹ̀ ń bá fẹ́ kí ó ní ọ̀dọ̀ wọn. Orin tó wá gbajúmọ̀ ní lil ilmi haqqan kharajna, torí ìmọ̀ la ṣe jáde ńlé. Natulubuhu haythu sirna, ibi tá a lọ ìmọ̀ la wá lọ. Wa man yuridihu ladayna, ẹni tó náà bá nílò ìmọ̀ láti kọ́ lọ́dọ̀ wa, falyatina haythu kunna, kó wá bá wa níbi táwa náà bá tẹ̀dó sí. Wàzáàdù lábúdà mínú, àmọ́ n tó ń tọ̀ wọn ó jẹ, tí ó mu, tí ó nà, tí ó lò, kó mu dání o. Káyílá yàjú.
Ìyẹn ṣe olówó àfáà ní mi mo fẹ́ kọ́ mọ̀ ni, ìyẹn ṣe àjọbọ o, torí sẹ́rí tí àwọn èèyàn bá mọ̀ bẹ́ẹ̀ ṣe ń kọ orin, bẹ́ẹ̀ ṣe bá débẹ̀ pé mú un tó jẹ dání. Sẹ́rí ń Bàdàn, kínní kan bà wá jẹ́ ń Bàdàn. Ìbàdàn bàjẹ́ ayọ̀sọmọ́ lọ sóde. Ìbàdàn máa ń náwó bí àpà ni. Ojoojúmọ́ sísọ sísọ ni kí wọ́n máa ṣe, kí wọ́n máa ṣe ọkọ mọ̀ nígbà yẹn ń bàdàn gan. Tẹ́ bá sì wò kọ̀ tán ń bàdàn dòní. Àná mo jáde, mò ń bọ̀, gómìnà wa Ẹnjìnìà Olúṣèyí Mákindé, ṣé Christian kọ́? Tẹ́ ẹ bá rí tí àwọn èèyàn fi lọ kìí ṣe ní gọ́ọ̀mẹ̀ntà sílé tiẹ̀ gangan, ní tí àwọn èèyàn fi lọ ń ru oúnjẹ, ó ti jẹ́ àṣà wa nìbàdàn. Ìní bàbá wa ń sọnù tí àgbẹ̀ wá o.
Tó jẹ dání o.
Mú un tó jẹ dání o.
Kó má di kó dé wà máa pé ebi ń pọ̀ oúnjẹ jẹ kéwù ni mo ní máa kọ́ ẹ.
Ẹ sọ pé màá bọ Ìbàdàn ní.
Tí a bá wo orin yẹn dáadáa, wọ́n ti kọ́kọ́ bá wa wá ojútùú sí ìṣòro kan nínú ìṣòro tí ó máa kojú kéwú lọ́jọ́ iwájú. Ó ní ìṣòro kí n lọ máa kéwú ò jẹ. Ọ̀pọ̀lọpọ̀ máa ń yan ọmọ dà sọ́dọ̀ àáfà kó máa kéwú bẹ́ẹ̀, wọn ò ní mójútó ohun tí ó jẹ, wọn ò ní mójútó ọ̀rọ̀ gbèsè ayé rẹ̀.
Wọ́n gbà bọ́ lé mi lẹ́nu, èmi ò wò láwà ní ọlọ́mọ dáwákà ẹlẹ́sìn mìíràn kiri.
Ilé Káwọn ọmọ máa tọrọ káàkiri. Kí lójúṣe ìwọ òbí?
Àwọn onírú ẹ̀ ń bàdàn.
Alihamudulilayi. Kí lójúṣe tí ìwọ òbí tí wọ́n fi ọmọ rẹ tó fẹ́ kó lẹ́kọ̀ọ́? Ìmọ̀lá àfáà fẹ́ kọ́ ọmọ, kìí ṣe pé lòun fẹ́ ṣe bònáṣọ́, òun fẹ́ máa háwó kélo láàfáà náà rí. So àwọ̀ àyìn inú àní padà yà síbẹ̀ yẹn mọ́. Ó fà tọ́pọ̀lọpọ̀ ọmọ kí ó fi máa di gíràn àbí kí wọ́n padà yàyàkuyà sí ìlú. Tá a bá wo àlàkalẹ̀ tí bàbá wa ti là kalẹ̀ yìí o.
Ẹ mọ̀ pé Ìlọrin ní ti ń bọ̀, ó ti rí ti ń ṣẹlẹ̀ lọ́ọ́ fi wá sọ tiẹ̀ pé ẹ mú oúnjẹ dání lèmi ọ̀wá ìgbẹ́ bọ́ abọ́ àlèmọ́ńjìrì kan lé yín lọ́wọ́.
Ọlọ́run kó ṣàánú fún wa. Ọ̀rọ̀ nípa orin yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá ni wọ́n máa ń sọ wípé wákà Yorùbá ni bàbá wa alága dá orin yẹn, wípé bàbá wa Sheikh Adama ni wọ́n yí sí Lárúbáwá. Àmọ́ nígbà tí a ṣèwádìí ọ̀rọ̀ náà nìbàdàn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá, kìí ṣèmi nìkan o, so ohun tó fẹsẹ̀ múlẹ̀ ni wípé Lárúbáwá ni bàbá wa alága kọ fún ẹ̀rí tí èsẹ̀ yọkan.
Ẹ torí ní lọ́dọ̀ àwọn àgbàlagbà, mo gbọ́ pé bàbá wa alága gan máa ń lo ògbìfọ̀.
Tó bẹ́ẹ̀ ni.
Wọ́n ń lo ògbìfọ̀ pé Lárúbáwá pọ̀, Lárúbáwá pọ̀ jù náà ọ̀rọ̀ wọn.
Àti èdè Haúsá tó jẹ́ èdè àáfàá tí wọ́n kíw lọ́dọ̀ rẹ̀ àti èdè bàbá wọn pé tí wọ́n ti jẹ́ gbọ̀nà méjì kan èdè Haúsá, bàbá wọn Haúsá ni, bàáfàá tí wọ́n tún kéwú lọ́dọ̀ rẹ̀, tí wọ́n tún gbé lọ́dọ̀ rẹ̀, Haúsá lòun náà. So Haúsá wọn fi kéwú, èdè Haúsá tí wọ́n fi kẹ́kọ̀ọ́ yẹn ni wọ́n fi ń ṣàlàyé. Ló fi jẹ́ pé ńgbà wọ́n dé Ìbàdàn tí wọ́n ṣe tafsiri, èdè Haúsá ni wọ́n ń sọ. Èdè Haúsá tí wọ́n ń sọ yẹn, orin tá a bá sọ pé wọ́n dá ní wákà Yorùbá ni pé kéwù wá la ké nǹkan wa, bó bá wù yín ẹ kárí ìlú wa, ẹ mọ́kọ̀ wá, ẹ mọ́kọ̀ oúnjẹ pẹ̀lẹ́, ẹ mọ́kọ̀ aṣọ, ẹ mọ́kọ̀ iṣu, ẹ mọ́kọ̀ ẹ̀kọ́ oúnjẹ, ẹ mọ́kọ̀ aṣọ, ìrántí bí parí yẹn sí lọ, kẹ má bàa wá kí bò sí ebi. Tá a bá sọ wípé orin yẹn kì í kọ́kọ́ ṣe wákà tó ti gbajúmọ̀ ńlẹ̀, tá a sọ wípé wọ́n gbọ́ lẹ́nu àwọn kan làwọn náà fi kọ́ wákàtí, wọ́n á sọ pé wọ́n hun fúnra ara wọn ni. Ẹni tá a wá ní kò lè fi Yorùbá ṣe ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀sìn, ó ṣe wá lè gbọ́ Yorùbá débi pé yóò fi kọrin?
Wákà ń kọrin.
So ẹ rí i pé
Torí ó kún táwọn àgbàlagbà sọ fún mi, èmi bá lẹ́nu àwọn bàbá tèmi ni wípé ó kún tó bí Aláàfin nínú pé wá a ṣèbí á nìbàdàn bàbá rẹ wà, ó ṣe á gba òfin fi gbọ́ ọ̀gbọ́ Yorùbá ni.
Mo sọ bàbá wa Sheikh Haruna lókè gẹ́gẹ́, màmá tí wọ́n máa Kánò ni. Màmá tí wọ́n tó já Haúsá yẹn, ó ti jẹ́ kí bàbá wa yẹn ó gbọ́ èdè Haúsá, ló fi jẹ́ kí bàbá wa alága ṣe débàdàn tí wọ́n ń fa Haúsá ṣe tàùsírì, bàbá wa Haruna lókè gẹ́gẹ́ ni wọ́n ń bá wọn tú sí èdè Yorùbá. Ó jẹ́ ọ̀nà ẹlẹ́ẹ̀kejì tá a fi mọ̀ wípé so àsán sí so pé Haúsá ni wọ́n fi ń ṣe tàùsírì yẹn, ó ti jẹ́ ká máa dáùtù sí pé wọ́n lè lágbára àti lè kọ àbíà ẹni tí ó kọ orin ní Yorùbá, ó gbédè Yorùbá ni.
Ìbí ẹlòmíì gan ṣe tẹ̀síìrì tá ẹ̀sẹ̀ ń ṣàlàyé pé Yorùbá kọ́ ló ń sọ yìí o, ànàgó ló ń sọ.
Tẹ́ bá wà lọ wọnú àkọọ́lẹ̀ bàbá Sheikh Adam nínú Nasimu Sọ̀bà tọ́bù àsálísà ní page 158, nígbà débi ọwọ́ ọ̀sàlẹ̀, wọ́n ní ìtàsà àti àfáàkù ha ùlà ilẹ̀ ìlàmọ́ fi kọ̀ wá ìdí lóga. Torí tá a bá sọ pé Yorùbá ni wọ́n kọ́, bí ìgbà páǹkéré bàbá yẹn pé Ìmọ̀ wọn ò tó ní tí ìmọ̀ wọn ò tó ní tí wọ́n fi lè fi Lárúbáwá kọrin.
Abubakar alága
Ní tá à ń sọ lẹ́gbẹ̀ẹ́ míì tá àti ìmọ̀ nìyẹn. Tó báwo wá ní mọ̀ wọn ti ṣe rí? Ẹ̀wá gbọ́ bí ṣe wá dámọ̀ ṣe ròyìn mọ́ wọn. Wọ́n ní ìtàsà àti àfáàkù haúlá ilẹ̀ ulama, àwọn àfáà Àbàdàn onípele kejì tá à ń sọ yìí, ọwọ́jà mọ́ wọn fẹ́ẹ̀.
Onípele kejì náà bàbá wọn pè wọ́n.
Bẹ́ẹ̀ ni, onípele kejì náà pè wọ́n.
Ní bàbá Sheikh Adamu náà tó pè wọ́n.
Àròyìnlù Sáàni, àròyìnlù sáàni, sáàni bàbá mọ tí ẹ fi gbogbo ẹ àsámọ sáàni.
Sanni ẹ̀kejì two èjì Sanni ọmọ Sanni àrẹwà ọpẹ́ ló yẹrù làlágbàdo Sanni.
Ọlọ́jà rí pẹ́. So ìtàsà àti àfáàkù haúlá ilẹ̀ ulama fi kọ̀ wá ìdè lóga wọn láwọn àfáà onípele kejì yìí, ọwọ́jà wọn fẹ́ níbi ìmọ̀ èdè Lárúbáwá wà náhàwì, wọ́n gbọ́ wọn mọ̀ náhàwù.
Nìbàdàn náà.
Ní 1873 tá à ń sọ yìí, 1870 tá à ń sọ yẹn, wà sọ́rífù, wọ́n mọ̀mọ́ sọ́rífù. Àtàbálàgù mọ́rítábàtà lè jihad, kódà wọ́n tún dépò pé wọ́n tún ń dá ọ̀rọ̀ gbé kalẹ̀ fúnra wọn. Wà lè fatiwa, ọ̀rọ̀ fatiwa tó ọ̀rọ̀ mufuti tó díjà tó dẹjọ́ nìsín, wọ́n tún ń ṣèdájọ́ ẹ̀sìn, wọ́n ń dàdájọ́ ẹ̀sìn gbé kalẹ̀ fúnra wọn. Níbi tí kò lè àwọn àfáàjọ náà dé fi lóga, wọ́n ń ṣàgbékalẹ̀ ìdájọ́ lórí èdè Lárúbáwá, wọ́n tún ń dájọ́ fédè Lárúbáwá, wọ́n di dókítà tí ń ṣe àtúnṣe sí èdè Lárúbáwá tó bá fẹ́ ṣàárẹ̀. Wàṣàríyà, wọ́n tún ń ṣe àtúnṣe sí òfin ẹ̀sìn níbi tí màá wọn tóbi tó. So ẹni tó wá
tí wọn ò bá ní ẹgbẹ́ tó so wọ́n pọ̀, Tí wọn ò sì jọ ṣe ẹyọ kan, bóun ó ṣe máa ṣòfin ẹ̀sìn, bóun ó ṣe máa ṣe ẹgbẹ́.
kò ní rọrùn. Ibẹ̀ yẹn ló fi jẹ́ wípé Ìmọ̀ Ìbàdàn, nínú tí ìmọ̀ Ìbàdàn tó fi tayọ ìmọ̀ káàkiri nù.
Allah, àwọn bàbá yìí gbìyànjú.
Sẹ́rí mọ̀ téèyàn bó bímọ èèyàn ti lè wò, kódà ẹ̀rí pẹ́ni tó lọ kí ń Saudi, tó lọ kí ń Cairo, bó bá tún dé, yóò tún sẹ́ wọ fáktírì mí nínú ti Ìbàdàn ni.
Bẹ́ẹ̀ ni pé máa
So yóò tún sẹ́ wọ́n sẹ́ rìbíùdì ìmọ̀ rẹ̀ tí ó sẹ̀ tó fi wá ṣe déédéé bí a ti jí sí Ọlọ́run lánàá àtọ̀dọ̀ ti wá ń bì. Ẹ asá láwọn ọmọ tí wọ́n lọ ilẹ̀ Lárúbáwá lóríṣiríṣi ń Ìbàdàn, bí ẹ̀rí pé wọn ò máa dàlúrú.
Bẹ́ẹ̀ ni.
Yóò tó ọ̀pọ̀lọpọ̀ wọn ọmọ ilé ìpìlẹ̀ ni wọ́n.
ẹ lè máa gbọ́ rádaràda lẹ́nu àwọn ọmọ
Ọmọ jẹ́ ọmọ òsì ní bá pèlè ìyá rẹ̀ ńlẹ̀ kó sí aṣọ dá. Ọlọ́run jẹ́ àríyìn pẹ́.
Ẹkùn ní ipa.
Àmín, àmín sà.
Àwọn ọmọ àfáàpìlẹ̀ tó ṣe pé wọ́n lè ka bí bàbá wọn bíi mẹ́rin márùn-ún tó ṣe pé wọ́n sì ní ìtìjú.
Lóríṣiríṣi, Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n sì ló ń bá wí.
Ọlọ́run jẹ́
Tẹ̀pẹ́ lómi máa ń bẹ tó pé ó ti dàgbà kọjá àbáwí, kò ló ń bá wí, kò ló nǹkan rẹ kọ́ kéèyàn mọ́ ló ń bá wí kọ́ mọ́ ló ń tìjú o.
Ọlọ́run jẹ́ àríyìn pẹ́ sà. Wọ́n ní thumma alat himmatuhum ila ziyarati baytillahi al-haram. Lẹ́yìn náà ni wọ́n tún wá wò pé ẹ jẹ́ ká tiẹ̀ lọ ṣàbẹ̀wò ilé Ọlọ́run, ká lọ Mákà. Wa ziyarati al-buldan al-islamiyya al-ukhra, ká tún lọ sáwọn ìlú tí ó jẹ́ ìlú ẹlẹ́sìn Ìsìláàmù míì. Torí kíni? Liyashhadu haqiqatal awda wal ahwal, ká lọ wo báwo ni wọ́n ti ń ṣe níbẹ̀. Wàlìyàṣítàmì ubìlẹ̀ ulama ilẹ̀ fòwúrú, ká tún lọ darapọ̀ máwọn àgbààgbà àfáà tí ń bẹ láyé, wọ́n mọ̀ báwọn àfáà kan ń bẹ ńlẹ̀ Ìbàdàn báwọn náà ṣe tó rè.
Àwọn Ìbàdàn ẹ sí ọba sí rọ́bìtà tiwọn, bó wọn ṣe fẹ́ kóra wọn pọ̀ pé ẹtújá lọ àti wá ní ìmọ̀ yìí, ó ti tó, ẹja wá lọ fi gbàgbàgbà.
Afẹ́ lọ wo títún ṣẹlẹ̀ lágbàáyé.
Kí ní ṣẹlẹ̀ láyé.
So wàlìyáhàsùlù, bí wọ́n bá tún lọ yìí, wàlìyáhàsùlù àlànà wádìí lè kútùbí wà wùmọ̀ àti ha, káwọn tó lè bá àtún lọ ní àwọn tíra míì táwọn ò ní níbí, láwọn ìyá tíà ńláńlá, àwọn tíà tó wọ́n lẹ̀ ń bí àtàwọn ìyá tíà lè ádámì ti ṣáàdì àwòrán wàlìmọ̀tìbọ̀ àti ìnàdàkà, torí pé àkọsílẹ̀ ò wọ́pọ̀.
Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹjọ́ ẹ má bá wa ṣí ètò yìí, ètò tọ́ka gbogbo ilẹ̀ Yorùbá ní pàápàá ọ̀rọ̀ tí ń jà rìnrìn nínú àwẹ̀. Àwọn èèyàn tó ti wà pẹ̀lú wa ti di 382. Ẹ má bá wa ṣí ẹ má bá wa ṣí ètò.
So fàkọ́rọ̀jú jẹ̀míàn, àwọn afá àgbà náà wá jáde nìbàdàn. Wọ́n mo sọ fún wa lọ yí pé èèyàn bíi 139 ni wọ́n pè wọ́n.
Tí wọ́n jáde.
Tí wọ́n jáde nìbàdàn.
139 láwọn àfáà.
Bẹ́ẹ̀, àti mùsùlùmí wà nù wọn, Àfáà wà nù wọn.
Nínú wọn.
So àti bàbá wa alága yẹn ní Abubakar ọmọ alága yẹn ló ń lídìí wọn lọ Mọ́kà lọ́dún náà. Wọ́n jẹ́ wọ́n lọ 139. Nígbà wọn lọ, gọ́ẹ̀rù Malik bunu Hasan bunu Hussein ni. So yàtọ̀ sí Malik ọmọ Hussein ti Matala, alẹ́dí kọ́láfúhù alá ahali Ìbàdàn, òun ni wọ́n fi ilẹ̀ lé pé kóun máa mójútó lé wáyì zọ́n, kó máa ṣe wáàsí wà móríṣìdá, kó máa táwọn èèyàn sọ́nà táàtà ìmáàmù ti Sulaimanu Alágùnfọn, bàbá wa ìmáàmù Sulaimanu Alágùnfọn. Bàbá wa Alágùnfọn yìí, nígbà tẹ́ ń sọ̀rọ̀ lọ pé jagunjagun lọ́pọ̀lọpọ̀ nínú àwọn àáfàá tó tún jagun Ìbàdàn, bàbá wa Ibrahim Gambari wà nínú àwọn àáfàá tó jagun Ìbàdàn. Bàbá wa Sulaimanu Alágùnfọn yìí, nínú àwọn àáfàá tó jagun Ìbàdàn tó ní wọ́n tún jẹ́ chief imam ìlú Ìbàdàn tó ní wọ́n.
Jagunjagun
So àwọn ni wọ́n wà nípò ìmáàmù ìlú Ìbàdàn ní 1884, lásìkò tí bàbá wa Abubakar Alága jáde kúrò ní Ìbàdàn pẹ̀lú àwọn tí wọ́n jọ ń rin ìrìn àjò lọ ilẹ̀ Saudi pé àwọn fẹ́ lọ tó mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní ọdún náà. Gbogbo tí mo fẹ́ fàyọ ń bi ọ̀rọ̀ yìí ni wípé ẹ wo bí wọ́n ṣe ròyìn wọn. So ká wá sọ yìí pé wọ́n á kọ orin ẹsẹ̀ mélòó Káwá máa wò pé bóyá ságbára wọn lè ká kí wọn ó lè kọ́ àbí wọn ò lè kọ́. Káfí ẹ̀rọ pé bí mo sọ fún wa pé bí tá a bá ń sọ yìí pé àwọn ò kọrin yẹn ní Lárúbáwá, bí ìgbà páǹkéré mọ wọn pé wọn ò tó kọ.
Tí wọn bá tiẹ̀ kọ́ Lárúbáwá, ṣé Kádámù ó kọ́ ọbẹ̀ yìí pé rárá o, àwa la gbé sí Lárúbáwá, Yorùbá wọn kọ́, ṣé Kádámù ó kọ́ bẹ́ẹ̀?
So, ìròyìn wọn la wá gbọ́. Mo ti sọ ẹ̀rí méjì báyìí. Ẹ̀rí alákọ̀ọ́kọ́ ni wípé bàbá wa náà, èdè Haúsá ló mọ́ wọn lẹ́nu. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì ni ìròyìn tí bàbá wa Sheikh Ádámù fi ròyìn àwọn àáfàá yẹn tí bàbá wa Abubakar jẹ́ aṣáwájú wọn. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kẹta wá ni pé orin yẹn gan ìwà ṣẹ̀ṣẹ̀ mẹ́ta mọ́.
Kì í ṣẹ̀ṣẹ̀ mẹ́ta tí
Mẹ́ta ni bàbá wa Sheikh Ádámù fi jẹ́rìí ọ̀rọ̀ ni.
Ẹsẹ̀ mélòó lórí yẹn? Ẹ bá wa wo.
Ó ń bẹ nínú àkọsílẹ̀ kan tí bàbá wa Sheikh Abba Zakariya ń wọ́n tún ṣẹ̀fẹ̀ gbé jáde tiwọn, tí a kan tí wọ́n kanu Al-Udaba fi Madinati Ìbàdàn. Àwọn ṣèwádìí ẹsẹ̀ ilé orin yẹn tí wọ́n sọ wípé bàbá wa alága kọ́ngbà náà, wọ́n jọ sí bíi 80 ẹsẹ̀ orin, bíi 80 Ní apẹ̀sẹ̀ orin yẹn.
80.
So nínú ibi tó wá ṣe déédéé ọ̀gangan tí a wá rí nínú ọ̀rọ̀ tí a lè gbádànù ní wípé bàbá wa Sheikh Ádámù lè wá lè rí àrẹ́ǹjì o. So gẹ́gẹ́ bí n tí mo kà nínú orin yẹn bí mo ṣe ti rí. So ẹ̀ńgbà tí a débi tí ó ṣe déédéé ibi tí a kà ní bíbáyìí, wọ́n sọ wípé wàláwùdàrọ́ la àtàna wàlá dáta àtàlì wàna àlẹ́ ìlímọ̀ ha kọ́ náà kọ́ làdáyé náà mìíràn ajílẹ̀ kọ́ dé kọ́ ọ̀rọ̀ jìnnà. Àwọn sọ yìí pé ó mà ṣe fún ẹni tí ó yàn wá lódì, wọ́n bá wọn bọ̀rọ̀ yẹn bọ̀, ó wọ́n ní oríire kó máa jẹ́ kẹni tó pọ́n wálé, tó máa tó yẹ wá sí ọ̀rọ̀ yẹn ni wọ́n bá bọ̀. Wọ́n wá ó mà ṣe fẹ́ni tó yàn wá lódì, torí pé ó ń wò wá bí èèyàn yẹpẹrẹ. Wọ́n ní ká ló ń tọ̀ ń bá mọ̀ ní kìbá wá bá wa, òun náà ó sì yóò wá dúró sábẹ́ àsíá tá a gbé dání, àsíá àmọ̀ àtàsíá ẹ̀sìn tá a gbé dání, òun náà ò bá darapọ̀ mọ́ wa. Wọ́n wá ní àlẹ́ ìlímọ̀ hakọ́ ńlá dáyé náà, torí pé ìmọ̀ lóòtítọ́ ń bẹ lọ́dọ̀ wa gbogbo àwa àfáà yìí. So mí ní ajílì yìí kọ́ dé kọ̀rọ̀ jìnnà, èmi Abubakar tí mo kọ ọ̀rọ̀ yìí, torí ìmọ̀ yẹn náà lèmi ṣe jáde lọ ńlé tẹ́lẹ̀. So wọ́n wá ní ilimamu fi dáhùn wàrí sínú ìmọ̀ tó sì ṣàǹfààní la jogún. Fàrọ́bù náà kọ́dé àbá ní Ọlọ́run wa ló sì fi ìmọ̀ yẹn ta wá lọ́rẹ. Kéèsì míì tún jáde lábẹ́ ẹbẹ̀ yẹn, Ọlọ́run wa ló fi ìmọ̀ So o torí pé ó rọrùn káàfà ò kọ́ ọmọ ní kéwú, ntọ́lọ́ ń fẹ́ fi ọmọ kọ̀ọ̀kan dá lára, kéèsì ọ̀tọ̀ ni.
Ọlọ́run ló fi ìmọ̀ ta wá lọ́rẹ.
So ńgbà wá sọ̀rọ̀ yẹn, tẹ́ bá ń wo àgbékalẹ̀ yẹn, wọ́n wá ní ahadan jadidan akọ́dúnná bihinu jadidu dina. Wọ́n wá ní wàmán yùrídìí ùlàdáyìnà fàlìyàtìná àìsùkúnná wàzádù lábúdà mí ní wùkáìlá yàjú àlàdéná. Wọ́n wá parí ẹ̀ síbi pé ìjításátìlẹ̀ àròkáàtù Mustapha yìí ló ń fa ìlàtùn. So a rí i pé ó ṣe orin yẹn kì í ṣe mẹ́ta mọ́, àìjẹ́ mẹ́ta rẹ̀ mọ́ n kò lè jẹ́ ká ta ṣàtakò. Àwa lè sọ yí pé bí a ṣe ká dámọ̀ ní wá tu ní wákà Yorùbá, bóyá bí táwọn èèyàn ti ń gbé síra wọn nìyẹn pé Lárúbáwá ni bàbá yìí kọ orin wọn. Tá a bá sì wo bí bàbá yìí sọ, wọ́n sọ wípé nínú ti bí wọ́n sọ pé wà dá ahala Ìsẹ́yìn bí àbí ìràbíyà, wọ́n kọ orin yìí, wọ́n fi dágbére fáwọn ará Ìsẹ́yìn nígbà wọ́n fẹ́ kó lọ́dọ̀ wọn pé àwọn ń lọ Ìbàdàn tí wọ́n ti ránṣẹ́ pé àwọn. Tá a bá lọ wọnú àkọsílẹ̀ míì tí bàbá Sheikh Ádámù náà tún kọ làmọ́nú làmọ́hátù lùbàlù, wọ́n sọ pé àǹṣádà ni wọ́n lò ń bẹ̀, ó kọ orin yìí. Tó ó kọ orin yìí ni wọ́n sọ, wọn ò ṣùgbọ́n àárí àkọọ́lẹ̀ kan lọ́rùn ọ̀nà ibi tí wọ́n ti kó ti orin yẹn o, wípé wọ́n kọ ní Yorùbá, àwọn làwọn yìí sí Lárúbáwá. Àláwùmọ̀ yìí lá bóyá bá tún wá sọ fáwọn míì nínú létí ìsọ̀rọ̀ àkọsílẹ̀, ọ̀rọ̀ tí yóò bá sí lákọsílẹ̀ sẹ́mi pé irọ́ lè wọbẹ̀, òótọ́ lè wọbẹ̀, tó ó lè wà láàrin kábàrù nìyẹn, ó bó òótọ́ lọ, ó lè bá irọ́ lọ. Ó jẹ́ ọ̀rọ̀ nípa àkọsílẹ̀ bàbá wa Abubakar Alága tó lọ jáde nípa yìí.
Ẹ já wo àkọsílẹ̀ bàbá wa Abubakar Alága àti bàbá wa Sheikh Adam nípa kéwú.
Ok, káwọ́ ní àjò wọn.
Ìrìnàjò wọn àtàpèjúwe wọn nípa kéwú.
Ẹ ṣe, ẹ rí i pé a sọ ní ìsìn wípé bàbá wa Sheikh Abubakar Alága, a ní wọ́n lọ kéwú, wọ́n kéwú ní ọ̀dọ̀ bàbá wa Abdullahi Rokogo, Abdullahi Rokogo nílọrin. Bàbá Abdullahi Rokogo yẹn tá à ń sọ yìí o, àwọn làáfàá nọ́mbà 2 nínú àwọn àáfàá tí yọ àwọn àáfàá onípele kejì tìlọrin náà o, nínú àwọn àáfàá sẹ́ẹ̀tì alákọ̀ọ́kọ́ bá mú Lamuhatu yẹn, torí nígbà tí ẹbí ọ̀rọ̀ tí Lamuhatu méjèèjì yẹn, méjèèjì yẹn.
Òròfógó.
Tá à ń sọ yìí gan, nínú onípele àkọ́kọ́.
àfọ onípele kejì ló Onípele àkọ́kọ́ ní nílọrin.
Bá mú wá. Ti sàlẹ̀ tó kẹrin onígbìn yẹn, ìyẹn kọ́ mú yẹn naam. So bàbá wa Sheikh Abdullahi Rokogo yìí, Lẹ́nu Làmúhátù Balura, àkọọ́lẹ̀ sí àbá Sheikh Adamu lélẹ́yìí o.
Ẹ̀yẹ bí jáfe àwọn.
Àkọọ́lẹ̀ àbá Sheikh Adamu lélẹ́yìí o. Ẹ rí i pé ńgbà tí wọ́n ń ka àwọn àfáà ní Ìlọrin, so ńgbà wọ́n ń kà wọ́n, wọ́n sọ fún wa wípé awwalu man jaha ila madinati Ìlọrin min jullatil ulama, ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ wá sílùú Ìlọrin láàrin gbogbo àwọn àfáà, huwa Sheikh Abubakiri ashahir bilakọbi yìí Bube. Ó ní bàbá tá à ń pè ní Abubakiri tí àlà jẹ́ orúkọ rẹ̀ tó gbajúmọ̀ mọ́ tó ń jẹ́ Bube.
Bube.
Bube wàhùwà mi ń kọ̀ bí láti Gòbírí, ọmọ ìran Gòbírí lòun.
Kìí ṣe Fúlàní.
Bàbá wa Haruna Lágbéní náà, ìran Gòbírí làwọn náà.
Gòbírí náà ni bàbá Haruna.
Lágbéní. So tẹ́ẹ̀fì lè mọ bí ìrìn àjò ìmọ̀ Ìbàdàn ti ń lọ o. Èlò onípele àkọ́kọ́ ni bàbá wa Haruna Lágbéní o, tó jẹ́ pé Gòbírí ni wọ́n o. Bàbá wa ṣé wàá dáhùn sọ pé ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ wá sílẹ̀ Ìlọrin láàrin gbogbo àwọn àfáwà Sheikh Abubakar Shahir bilakọbi Ibube, wàhùwà mi ń kọ̀ bí láti Gòbírí, wúwá àlímù jẹ̀lílù mùtàfànínú nazala biha. Wọ́n wá sọ pé òun dé sí Ìlọrin, ẹni tá ń pè láàfáà àkọ́kọ́ yìí o, wọ́n ní 1838.
1838 ni bàbá wa Sheikh Ádámù ní
ẹni yẹn dé sí Ìlọrin.
Ló dé sí Ìlọrin.
So
a jẹ́ pé àṣì ọwọ́ olóǹtẹ̀ àṣì àbí Déètì yẹn gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
Ẹ ṣeun.
Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
Ẹ ń kí lè fẹ́ fàyọ ṣe tó lè wà níbi ọ̀rọ̀ déètì yẹn ni wípé wọ́n padà sọ wípé wọ́n gbé rìwáyà míì wá, rìwáyà míì tí wọ́n gbé wá yẹn ló lè jẹ́ kí ọ̀rọ̀ fẹ́ wà lórí déètì yẹn, ṣùgbọ́n ká gbà pé bẹ́ẹ̀ yẹn kọ́ ni à ń lọ lónìí.
Èyí tí mo fi ń sọ bẹ́ẹ̀ ni pé ìdá ọ̀pọ̀lọpọ̀ ọgbà ń bẹ tèmi bá ń ka ìtàn àbí tá a bá ń wo tírà, mo máa ń ṣọ́ra sábà tí máa ń bẹ láàrin àwọn ẹwọ orun tí ń ṣẹlẹ̀ ní ìsìn náà, tá a torí pé nìkan sọ̀kù sí wa, tá a wá ń sọ̀kù sí gbogbo ìlú náà.
Ẹ ṣeun.
Kí lorúkọ àfáà tẹ́lẹ̀ lọ́kọ́ dé lọrin?
Abubakar Bube.
So ọba Sọlágbẹrú nílọrin nu àbí?
Àwọn àfọwọ́kè súnà nù.
Àfọ̀kè súnà.
Ni làwọn Sọlágbẹrú.
Làwọn Sọlágbẹrú. So wọ́n wá separate wọn pé wọn ò sí níbì kan náà, ṣùgbọ́n wọ́n lè sọ̀tẹ́ pé àṣẹ Kálímì lọ bá wọn ń bẹ̀, lọ kọ́ wọn tí àti wọn tí ọ̀kọ́ wọn tí ọ̀sẹ́rì rẹ̀ àti gbọ́. Ẹ máa bá tàn wá bọ̀, ó yé wa, ó ti yé mi.
Ẹ táwa rí ni àwa ń
Èyí táwa ṣe ìwádìí làwa náà ń sọ, àfa wa. Èyí táwa náà ṣe ìwádìí làwa náà ń sọ.
Lẹ́yìn tí
Ṣùgbọ́n èyí tó ṣàdájú ní ìsìn ni pé 1834, 1838 Ni àfa àgbà wọ Ìlọrin.
38 ni wọ́n kọ síbí. Ni wọ́n kọ síbí.
Kò rí bẹ́ẹ̀, torí pé kinní ti jẹ emir, Abdulsalami ti jẹ emir lọ.
Tọ́, ọ̀dà. Ẹ náà fi kún pé wọ́n lábísìkò ọba Ṣítù tó jẹ́ ìkejì, tó jẹ́ ọba kejì tó jẹ lẹ́yìn Abdulsalami.
Abdulsalami àfáà ní Abdulsalami tíjà bá bẹ́ẹ̀ ká parí ẹ̀, ẹ̀mí ọ̀sọ̀ òdodo ọ̀rọ̀. Bàbá tẹ̀sẹ̀ bí bàbá tiẹ̀ ní Álímì.
Ọlọ́run jẹ́ ká rí yín pé.
Àfáà ni, kìí sì ṣe 18 kọ́ ló wọlé, 17 ní Álímì wọ Ìlọrin láyé Àfọ̀njá ni ló sì mọ ọmọ rẹ̀ wọbẹ̀. Ìlàsọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ń bẹ sábà yí pé bóyá àwọn àlàyé ìwádìí táwa lè ṣe, ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwa rí láti fi lè wo déètì wọn ò rí. Tó bá jẹ́ pé 1838, ogun tá a fi ṣẹ́gun àwọn Fúlàní lọ́sọ̀gbọ̀ gan 1840 lájà, a sì ti ja ogun tó lé ní 15 tá a ṣẹ́gun Ìlọrin tí èyí ṣogun ọdún kan. Ibẹ̀ lè yóò ti wò tó nínú tírà yìí, àtúnṣe ń gbọ́dọ̀ wà ń bẹ̀. Ṣùgbọ́n tá a bá ń sọ, ẹlòmíì ọmọ rẹ̀ pé kí ni a sọ pé bàbá wa Sheikh Ádámù wọn ṣe àfa o, ṣùgbọ́n ní àṣìṣe ń bẹ ń bẹ̀. Ẹ̀rí pé nkúrí tí àìrí bẹ́ẹ̀ ṣe ń jáde, ṣùgbọ́n ìtàn bí tàn ṣe lọ.
Ntẹ́mi rí lèmi ń kà.
Àwọn tó máa kéèyàn sọ fún mi pé ọdún 1838 ni àáfàá wọ ìlú Ìlọrin, ẹ̀yin lè máa ka bẹ́ẹ̀rí àwọ̀ wa ìbá àrí òpin tán ní àwọn sì máa ń tún tá a bá rí.
Ẹ̀yin máa ṣèwádìí lọ.
Ẹ̀yẹ máa ké, ẹ̀yẹ máa ké, ẹ̀yin lánàá kún mù láì àárín òpin tán gbé fún ni wọ́n máa ké mi, ẹ̀yin lánàá kún mù láì gbé fún tiwa.
Ibi tẹ́ Ibi tí ẹ tún yà sí yẹn, àwọn ọ̀rọ̀ míì náà tún so papọ̀ mọ́.
Sọ tó so papọ̀ mọ́.
Ọ̀rọ̀ míì tún so mọ́.
Mo mọ̀ pé yàfa ẹ̀ mọ̀ kọ́fà ara yín náà ni.
Ọ̀rọ̀ tún so papọ̀ mọ́.
Yàfa ẹ̀ mọ̀ kọ́fà ara yín
tó tún lọ níbẹ̀ yẹn. So ń gbà wá dáko bàbá yẹn ní number one, number two tí wọ́n dáko tẹ̀lé wọn ní Sheikh Abdullahi Rofogo tá a sọ yìí.
Abdullahi Rofogo, ọdún wo nu?
Wọn ò sọ déètì tiẹ̀ bẹ́ẹ̀.
Tiwọn, ṣùgbọ́n ẹni àkọ́kọ́ ọdún
1838. Wọ́n wá dáko bàbá wa Sheikh Abdullahi Rofogo yẹn ní number two. So number two yẹn, ọ̀dọ̀ Abdullahi Rofogo tí mo sọ yìí pé ó ní bàbá wa Haruna ní Abubakar Lágbé tí wọ́n ti kẹ́kọ̀ọ́ ní Ìlọrin yẹn, ó jẹ́ àáfàá number two nílọrin gẹ́gẹ́ bá kọ́ lẹ̀ yìí sísọ.
Bí Abubakar alága náà sì ti jẹ́ nọ́mbà.
Ó tó ń jẹ́ pele àáfàá ẹlẹ́ẹ̀kejì Nìbàdàn, òun jẹ́ pele àáfàá ẹlẹ́ẹ̀kejì táwọn ìpele alákọ̀ọ́kọ́ tá a ti ka ń tó lé 10 síwájú.
nìbàdàn.
So ìpele ẹlẹ́ẹ̀kejì tí à ń kà yìí, ìpele tàwọn àáfàá tí wọ́n kọ sí bí o tèmi ń kà yìí o, Àkọsílẹ̀ tèmi rí ni mò ń ká o.
Ìpele àkọ́kọ́ làwọn
tí wọ́n kà ń bí ẹ̀ hàn pé àkọ́kọ́ àfáà tó kọ́kọ́ wá sí Ìlọrin.
Sẹ́mọ̀ pé ó lè jẹ́ pé gbígbúrò yí pé Ròfógbó ti dé, ó sì dé sí Ìlọrin làwọn fi lọ bá sọ pé Islam ti gbalẹ̀ ńlọrin.
Ó ti wà ń bẹ̀.
Islam gbalẹ̀ ńlọrin, ó sì ráyè jókòó. Lẹ́yìn tá a bá mú Ìlọrin, ibi tí Islam tún ti lè ráyè jókòó bẹ́ẹ̀ ń Ìbàdàn tí ò ní wàhálà, Ìbàdàn èyí ò mú wò nígbà. Ṣùgbọ́n tó jẹ́ kí tìbàdàn ó ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjòyè àgbà gan wọ́n ń jẹ́ mùsùlùmí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Irú àwọn Nákojú, irú àwọn Olúyẹdùn. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá Olúyẹdùn kúrò nílọrin, mùsùlùmí pọ̀ nínú wọn nínú ìdílé Àfọ̀njá.
Àgbọ̀njọ lọ látọ̀yọ́ lé náà tẹ́lẹ̀ kó tó di pé wọ́n padà lọ sí. So tí wọ́n fẹ́ fàyọ pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ yìí ni wípé bí bàbá wa Abubakar abá sọ yìí pé
Bàbá wa kan tiẹ̀ ń bẹ tẹ́ ẹ sọ tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ fún lọ́mọ.
Bẹ́ẹ̀ ni, bàbá wa Amadu, bàbá wa Amadu Kìfú, bàbá wa Kìfú.
Kìfú.
Bàbá wa Kìfú.
Nìbàdàn àbí?
Bẹ́ẹ̀ ni, nìbàdàn.
Pé wọ́n fọmọ Aláàfin Ọ̀yọ́.
Wọ́n fẹ́ ọmọ Aláàfin lọ́yọ̀ọ́, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bá a sọ pé wọ́n wá láti Katsina. tí a Bẹ́ẹ̀ ni, fún wọn tó dé sí Ọ̀yọ́ lé.
Katsina wọ́n ti wá.
Ní tí a fẹ́ lò níbi ọ̀rọ̀ yìí ni wípé bàbá wa ṣe bàbá Abubakar, bá a bá sọ yìí pé wọ́n lọ kí ó ní ọ̀dọ̀ bàbá wa, wọ́n lọ kí ó ní ọ̀dọ̀ bàbá wa Abdullahi Rufogo nílọrin àti bàbá wa Sheikh Adam, a sọ yìí pé àwọn wọ́n jọra wọn níbi pé bàbá wa Abdullahi, bàbá wa Abubakar lọ kéwú ní ọ̀dọ̀ bàbá wa tó ń yẹn, bàbá wa Sheikh Adam náà wá kéwú ní ọ̀dọ̀ bàbá wa Ẹ̀sìn ní òbí wa ní Ìbàdàn. So tá a bá wá sọ ní ìsìn wípé bàbá wa Ẹ̀sìn ní òbí wa àwọn èso ọmọ Ìbàdàn, ọ̀rọ̀ tó ti síwájú náà nípa bàbá wa Abdullahi Rufogo náà, Haúsá ni àwọn náà, wọ́n wá tẹ̀dó sí Ìlọrin ni. Tó bàbá wa Ẹ̀sìn ní òbí wa náà ṣe jẹ́ kí wọ́n wá tẹ̀dó sí Ìbàdàn ni. So wọ́n jọra wọn ní ọ̀nà kan bẹ̀ wọn.
Kìí ṣe wípé bàbá wa Abdullahi Ròfógó, kìí ṣe pé wọ́n kéwú nílọrin.
Àwọn gbé mọ̀ wá, wọ́n ti gbé mọ̀ wá, wọ́n gbé mọ̀ So ọ̀nà kan nìyẹn.
wá jókòó ń bẹ̀ ni.
Ọ̀nà míì ni wípé nínú àwọn ńgbà tí àwọn ibi tí bàbá Sheikh Adam, ibi tí wọ́n ti wá yàtọ̀ lélẹ́yìí o, ṣe àpé a ti sọ pé Haúsá ni bàbá wa ti tọ̀hún, bàbá wa Ẹ̀sìn ní òbí wa, àwọn náà wá tẹ̀dó síbi tí tẹ̀dó tẹ̀dó ti jọ
Apẹ́ mi kankan bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ lọ, kankan bẹ́ẹ̀ lẹ́mìí mi o, torí pé mi ṣe àbòsí ni o. Ọdún 1838 tí ṣe nǹkan Ádámọ̀ kọ wípé làáfà àkọ́kọ́ kọ́kọ́ wọ Ìlọrin o. Ìtì ìbá fi múlẹ̀ láyé, ṣùgbọ́n ìní ṣàbòsí.
Onímọ̀ lè wà sẹ́mi pé gbogbo àsìkò tá à ń sọ, ẹ má gbàgbé.
Ètè mi ọmọ sọ ni pé àní ọdún 1838 bàbá wa Ádámọ̀ láàfà dé àfà àgbà àkọ́kọ́ kọ́kọ́ wọ Ìlọrin.
So Ọlọ́run ṣe dáadáa fún wa. Wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ tán lórí bàbá wa Sheikh Alimi o àtàwọn àfáà tí wọ́n jọ lò gbà o.
Ìbá àfà làwọn náà.
Ọlọ́run sá pẹ̀lú wa, Ọlọ́run pẹ̀lú wa. Ẹ̀ẹ́n tí mo fẹ́ ká ta Sáàdì lónìí pé ibi tí ìmọ̀ tó ti wá yàtọ̀, ìrìn àjò bàbá Sheikh Adam àti bàbá wa Abubakar Alága tó ti wá yàtọ̀ ni wípé tá a bá ń kí ìtàn ti bàbá wa Sheikh Adam lọ, tá a pé wọ́n ké lọ́dọ̀ bàbá wọn wá, wọ́n ké lọ́dọ̀ bàbá wa Ẹ̀sìn ní òbí wa ní Ìbàdàn, sí pé wọ́n ti kàn Ìbàdàn báyẹn. A bá sọ bàbá ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n tún wá ké lọ́dọ̀ rẹ̀ lẹ́kọ̀ọ́, bàbá wa Umaru Àgbàjì. Bàbá wa Umaru Àgbàjì yẹn, nínú àkọọ́lẹ̀ bàbá wa Àgbárígìdómà, so wọ́n kà wọ́n pé nínú àwọn tí wọ́n jọ jẹ́ akẹgbẹ́ lọ́dọ̀ bàbá wa Amadu Afa Asaki ni bàbá wa Umaru Àgbàjì yẹn.
Ṣe ìṣẹ̀lẹ̀ tẹ́ ń pè bàbá wa Wẹ́lẹ́ńjẹ́?
Awẹ́lẹ́ńjẹ́ tá a sọ pé àwọn jẹ́ ọmọ kí bàbá wa Haruna lókè gẹ́gẹ́ nìbàdàn yìí. So sẹ́ẹ̀rì pé ṣé wàá dámà tó ti fọ̀nà míì tún ká bàdà báyẹn.
Ọmọ ọmọ kéwù Ìbàdàn tún ní ṣé ká dámọ̀.
Lẹ́gbẹ̀ẹ́ mi báyẹn.
Ok, bàbá wa Àgbàjì.
Bàbá Umaru Àgbàjì.
Bàbá wa Umaru Àgbàjì, àwọn kéwú lọ́dọ̀ bàbá wa Awẹ́lẹ́ńjẹ́ ní Ṣakí.
Awẹ́lẹ́ńjẹ́.
Bàbá wa Awẹ́lẹ́ńjẹ́ Ṣakí.
Nígbà tí bàbá Awẹ́lẹ́ńjẹ́ tẹ̀sí kò sékòó.
Ok, nígbà wọn tẹ̀dọ̀ sẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n tá a làáfà bàbá wa Awẹ́lẹ́ńjẹ́ ní Ṣakí?
So àwọn jẹ́ bàbá Haruna lókè gẹ́gẹ́.
Bàbá wa Haruna lókè gẹ́gẹ́. Ẹgbẹ́ ìyún ni pé ọmọ ọmọ kéwù Ìbàdàn ní bàbá wa Sheikh Adam. Ọ̀nà méjì wa bàbá jẹ nǹkan pọ̀ lára Ìbàdàn, wọ́n jẹ nǹkan pọ̀ lára wọn.
Èyí ọ̀dọ́ nìkan tó kọ́ tó bá jẹ́ pé ilẹ̀ tó fẹ́ sọ pé bàbá Sheikh Adam tó kọ́kọ́ ṣe wá sí ìta gbangba, ìlú Ọmí ni wọ́n ti kọ́kọ́ ṣe.
Ọmí wa pé èyí ọkọ̀ ṣe wá sí ìta gbangba láyé.
Ọmí.
Ọmí Àdìo wa ni wọ́n ti ṣe.
1935.
Ní 1935.
So
Ah, ó yẹ kí fídíò ti wà gbà wọn lọ́wọ́, àbábá rí gbogbo nǹkan wò.
Àkọọ́lẹ̀ tìyàn náà wà, Ọmí tẹ́ ti wá ṣe interview fún wa yìí.
Ìlú Ọmí wa
Tẹ́ ti wá ṣe interview fún wa yìí pé yẹn ọkọ̀ practice wá sí ìta gbangba o.
Pé ìwọ náà lọ ṣe wáàsí fún wọn. Ìgbà náà Ọmí ọ wà lóko ńgbà náà gidi gan.
Éèjì bàbá wa ń ṣe Adamu ní 1935, 1917 lání àbí bàbá Sheikh Adamu. So wọ́n bẹ lẹ́jọ́ of 18 years.
Ọmọ ọdún 18.
So jókòó tẹ̀síìrì ti wà lọ́mí ńgbà yẹn, Central Mosque ti wà lọ́mí gbogbo gbà yẹn.
So wọ́n wá bá ìmáàmù pé a fẹ́ wá ṣe wáàsí lọ́dọ̀ yìí o.
So
Láyé gas lab, gáàsì lab mọ́ náà.
So a bá wo àwọn ọ̀nà tí
Ẹgbẹ́ ẹ̀dá wà wò, ọmọ 18 years ni bàbá wa ṣe náà kọ́ wá ṣe wáàsí. Tẹ́yìn bá dẹ̀ wo láàrin ìgboro sí Ọmí, akíkanjú lẹ́yìn tó bá wá ṣe wáàsí ńgbà náà.
Ṣe mọ̀ pé bàbá wa tí wọ́n wà ní màmù ní Ọmí nígbà náà, ọmọ Ìlọrin ni bàbá yẹn, ìpìlẹ̀ wọn Ọ̀yọ́ ni, Ṣùgbọ́n wọ́n ti tẹ̀dó sí Ìlọrin. Bàbá wa lókè gẹ́gẹ́, àwọn ni wọ́n wá fi wọ́n lọ́lẹ̀ sọ̀mí.
Títóbi Ọlọ́run. Ṣé wọ́n kí ó lọ́dọ̀ bàbá lókè gẹ́gẹ́?
Wọ́n jẹ́ khádìmí nínú àwọn tó wá lùbáríkà bàbá lókè gẹ́gẹ́ ni wọ́n jẹ́.
Wọ́n sì pé wọ́n wá kéwú.
So So àwọn bàbá lókè gẹ́gẹ́ ni wọ́n wá fi pẹ̀lú àṣà bàbá lókè gẹ́gẹ́ làwọn fi wá jẹ́ màmù ní ọmí. Àwọn wá jálájọ sí sẹ́wọ̀n pé àwọn àfa àjòjì wọn ó jọ mara wọn. Mo rò pé àwọn jálájọ sí pẹ̀lú bàbá rẹ̀ sì ní òbí wa, wọ́n ti pàṣẹ wọn mara ẹ jẹ́ kó wá ṣe wá sí bàbá yìí láti pé kí wọ́n fi lè jẹ́ wáàsí wọn wò.
Bẹ̀tà bá wọ ọdún tí bàbá wa gbogbo èèkan ni bàbá Sheikh Adam lóòótọ́, 18 years. Nígbà àwọn ọmọ 18 years yóò bọ́ tapọ̀ fẹ́ ṣe wáàsí, yóò múra 18 years. Ẹ mọ bọ́ ọmọ 18 years yóò ṣe rí tí ó rí ṣèbí ṣe la tiẹ̀ tí àwọn nǹkan bóyá fertilizer tẹ́ kó sínú oúnjẹ fún wa ni. Ẹ mọ bọ́ ọmọ 18 years yóò ṣe rí.
Ó jẹ́ ibi tí wọ́n ti pàdé pẹ̀lú bàbá wa Abubakar Alága àti ibi tí wọ́n ti jọ yàtọ̀ sí ara wọn, gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ mi ò fẹ́ kí a máa kúrò lórí ìbéèrè ni mo sọ pọ̀rọ̀ ń gbé yín nínú púpọ̀ jù sá.
Ọ̀rọ̀
mo sì wò tó àwọn tó wà ní àtìlé.
Tẹ́mi bá ti ń gbọ́rọ̀, àwọn tó wà ti di 513. Ẹ máa bá wa share ètò kẹsì, máa bá wa like kẹ̀kẹ́, máa bá wa share rẹ̀. Àfiwé láàrin bàbá wa Abubakar Alága àti bàbá wa Sheikh Adam nípa kéwù wọn, ibi tí wọ́n ti kéwù iná ní awo iná ní àti gbọ́hùn. Kí ni èèyàn lè fi lè jẹ́ ọmọ kéwú lọ́dún èèyàn? Torí ní ìsìn báyìí, gbogbo wa ọmọ kéwú bàbá mi ni. Béèyàn bá wá ní ìsìn bẹ́ẹ̀ ṣe ilé kéwú ní ìsìn, kémi náà já fa kí nǹkan wá kí yín lásán, kí nǹkan wo tẹ́ kọ sójú bọ́ọ̀lù, kí n jókòó lásán pé mo yẹ yín sí, mo ti dọmọ kéwú yín nù. Sára tá a fi dọmọ kéwú nù, torí gbogbo èèyàn lọmọ kéwú bàbá mi báyìí ní nígbà yín kan lónìí.
Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́. Ọmọ kéwú la pè é, ẹni tó kẹ́kọ̀ọ́ kéwú lọ́dọ̀ èèyàn ni wọ́n á pè lọ́mọ kéwú èèyàn.
Bóyá bàbá kéwú náà sì tó wà o.
Irọ́, irọ́. Ọmọ ẹni tó kọ́ ẹ̀kọ́ kéwú, ká sọ pé ọmọ ẹ̀kọ́ṣẹ́, ẹni tó kọ́ iṣẹ́ kan lọ́dọ̀ ọmọ iṣẹ́, ọmọ kéwú, ẹ ṣeun.
Ọmọ iṣẹ́, ọmọ
Ẹni tó kọ́ iṣẹ́ lọ́dọ̀ èèyàn, ẹni tó kọ́ kí ìmọ̀ lọ́dọ̀ èèyàn, ọmọ iléèwé, ọmọ tó kẹ́kọ̀ọ́ ìwé lọ́dọ̀ ẹnìkan tó náà ní tíṣà, ọmọ iṣẹ́ tó lọ́gàá, ọmọ kéwú tó náà láàfáà tó ṣàlàyé pé bí kéwú ṣe rí fún òun lélẹ́yìí. Ṣùgbọ́n ní abala bẹ̀ yẹn, àwọn nǹkan kan míì tó máa ń dà á papọ̀. Ẹ rí i pé ìmọ̀ láti ọjọ́ tó ti pẹ́ wá kó tó di pa bọ́ sásìkò kéwú ọ̀làjú òde òní, ìmọ̀ jẹ́ nǹkan tó fọ́n ká. Tẹ́ ẹ bá padà sínú ìtàn ẹ̀sìn Islam, ẹni tí gbogbo mùsùlùmí ayé kọ́ ìmọ̀ lọ́dọ̀ wọn, òun ni ọ̀gá wa Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. So àwọn tó jọmọ lẹ́yìn ànábì yẹn làwọn náà fọ́n ká àwọn ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ń lọ kọ́ àwọn èèyàn ní ìmọ̀ yẹn. So ìmọ̀ ń gbòǹdì pé ó ń sọ̀kalẹ̀ sáwọn ìlú míì, ó ń jẹ́ pé àáfàá mi ń bẹ tó jẹ́ pé gbogbo ohun tó mọ̀ kò mọ̀ ju fíkíù nìkan lọ, àáfàá mi kò mọ̀ ju kùránì nìkan lọ, àáfàá mi kò mọ̀ ju àdìsì nìkan lọ. Ọmọ kéwù mi wá fẹ́ nímọ̀ yẹn tó pọ̀, ó di sẹ́ pé tó bá dọ́dọ̀ àáfàá tó mọ̀ kùránì nìkan, tó bá ti kọ́ tán, ó tún nílò kó tún sípò padà kó lọ ọ̀dọ̀.
Mo ń bọ̀, Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ṣe rí pé mi fẹ́ block èèyàn? Tẹ bá máa ń wo ìtàn Yorùbá dáadáa, ọ̀rọ̀ àlàáfíà ní tó bá jẹ ni, ẹ má gbé ọ̀rọ̀ ẹ̀sìn wá bí gbẹ̀yìn tẹ̀ ń comment. Tó bá jẹ́ oníṣẹ̀ṣe, please, ṣe é ṣe dandan kó o follow Ààrẹ Òpìtàn Laji Abbas. Mi ì fẹnu àbùkù kan ẹ̀sìn kan nílẹ̀ Yorùbá. Gbogbo ilẹ̀ mọ̀ṣẹ́ tí mò ń ṣe, èyí sì fi pamọ́, èyí sì dọwọ́ bò ó pé mùsùlùmí ni mí, ọmọ àfáà ni mí, tí èyí ṣe pé ọmọ àfáà náà, ọmọ àfáà ìpìlẹ̀ tààràtàrà ń bàdàn. Ṣùgbọ́n tá à ń ṣe fún àlàáfíà ilẹ̀ Yorùbá lèmi dúró lé lórí, fún àlàáfíà ilẹ̀ Yorùbá. Wọ́n tó máa ń gbé tó bá ń gbọ́n bí òtẹ́ lọ́rùn, ẹ má gbé ọ̀rọ̀ pé kinní kan, ọ̀rọ̀ ẹ bí Islam ṣe bẹ̀rẹ̀ nìbàdàn, àwọn àfáà ilẹ̀ Ìbàdàn là ń ṣe. Ẹja inú àwẹ̀ Ramadan ládẹ wà, ẹja fún kálukú lọ́wọ́ tiẹ̀. Wọ́n tó o bá lẹ́kọ̀ọ́, padà á lé lọ bìnrin tẹ́ ń jẹ́kọ̀ọ́. Tó bá gbòòsì tí kúrò lágboolé yín, ọ̀ wá mọ̀ pé bíbí ire ò ṣeé fowó rà, lọ padà lọ pé tẹ́ fi ń pè wá lọ́mọlúàbí. Ẹ mọ bọ́rọ̀ yín bá fà mí.
Ọlọ́run jẹ́ àrí yín pẹ́sà. So a rí wípé bí àáfàá bá ti kẹ́kọ̀ọ́ kan tó kọ́ ètí ń bẹ lọ́dọ̀ àáfàá kan, tó bá tún ti dọ́dọ̀ àáfàá mi, ó tún ti dọmọ sẹ́ńbẹ̀ yẹn náà. Ó tún dọ́dọ̀ àáfàá mi, ó tún ti dọmọ sẹ́ńbẹ̀ yẹn náà. Kódà àti nínú àáfàá rí tó jẹ́ yí pé nígbà tí ó ń kó ìmọ̀ àdíìsì jọ, ó kó 40 àdíìsì lọ́dọ̀ 40 àáfàá lọ nílùú 40.
Tóbi Ọlọ́run.
Torí pé bóyá àdíìsì ẹyọ lówó kan ló gbúrò pé ń bẹ ń bàdàn bí ló torí ẹ̀ wá. Mo ṣe àmà àdíìsì yóò bá tún gbúrò pé láàfáà kan bẹ lábẹ́òkúta o, òun náà tún mà àdíìsì míì tó yàtọ̀ sí ètí òun ti mà lọ́wọ́, yóò tún kọrí ọ̀nà. Báwọn àáfàá àjọ náà ti ṣe ń ṣe nìyẹn. Kódà rí nínú àwọn àáfàá rẹ̀ tó jẹ́ pé àáfàá rẹ̀ lé lọ́gọ́rùn, ààrẹ tó jẹ́ pé àáfàá rẹ̀ lé lọ́gọ́ta, ààrẹ tó jẹ́ pé àáfàá rẹ̀ lé so ìtẹ̀yàn fi ń jọmọ kí ó ní à ń wá lọ o.
Ẹgbẹ́ téèyàn kéwú ní ọ̀dọ̀ rẹ̀, ṣùgbọ́n téèyàn ké lọ́dọ̀ oníkálukú náà ni ó sọ̀yàn di ọmọ kéwú rẹ̀. Á wàá mọ̀ wò pé kí wọ́n tó sí ẹnìkan pé ọmọ kéwú lágbájá ni, ibi àṣìṣe tí wàá mọ̀ wà ní pé kákàn gbé pọ́n pé lágbájá yìí ọmọ kéwú lágbájá lásán, lágbájá náà wà nínú àwọn tó kọ rí, àbó lágbájá náà wà nínú ibi tó ti kẹ́kọ̀ọ́ rí, torí pé gbogbo àwọn tó kọ́ lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ ká wo nísìnyí bí wọ́n bá lọ sí nígbà tó wá di pé abọ́sẹ̀ ẹ̀kọ́ tòde òní, ètà ọmọ kéwú ó fi máa rìn káàkiri yẹn, àwọn onílé kéwú òde òní ìrànlọ́wọ́ táwọn ṣe ni pé àwọn kó àwọn àáfàá tó nímọ̀ yẹn, wọn kó jọ sínú ilé ẹ̀kọ́ kan. Àáfàá tó mọ fíkíù ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ètò ọmọ kéwú ó fi máa wá kí òun ti wá dúró dọmọ kéwú ní madrasa.
Wọ́n, ẹ má bínú, wọ́n ní pé àti lórí táìtù phone number ọkọ̀ àti phone number àáfàá wa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Salawudeen tí wọ́n béèrè Àdìsá, phone number àtò àpín ní phone number yẹn bá a ti ń sọ̀rọ̀ lọ. Ọyẹ máa bọ́rọ̀ yín bọ̀ àáfàá.
Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́ sà. So àáfàá tí ó kọ́ wọn ní fíkíù, ẹ tí a bá délé kéwú òde òní, àáfàá tó mọ fíkíù wọ́n ti dúró dè, ọmọ kéwú kí ó sì máa wá kí mọ́. Àáfàá tó máa díìsì ó ti dúró dè, àáfàá tó máa tẹ̀fsírì ó ti dúró dè, àáfàá tó máa lógà ó ti dúró dè, àáfàá tó máa àwọn ìmọ̀ yìí, ilé kéwú òde òní ti kó wọn jọ. Ló fi jẹ́ pé tẹ́ bá délé kéwú mi, ẹ lè ra àáfàá bí 30 bí 30 ń bẹ̀, ẹ ra àáfàá tó lé ní 30 ń bẹ̀. Gbogbo àwọn àáfàá yẹn ní fíìdì ọ̀tọ̀ọ̀tọ̀, ní ẹ̀ka ìmọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n máa ṣàlàyé fún àwọn ọmọ ìbólùkọ́ kan bá ti wọlé ìkún tó jáde. Gbogbo wọn náà ni ọmọ kéwú yẹn ń jẹ́ ọmọ kéwú fún. Ṣùgbọ́n tó bá dásìkò wípé ọmọ kéwú fẹ́ máa ṣẹ̀tọ́, torí pé ẹ̀kọ́ kéwú tó kọ́ wa pé ká ṣẹ̀tọ́, ká ṣe dáadáa, ká dúpẹ́ fún àwọn olóore wa, bẹ́ẹ̀tọ́ yẹn bá ti ń di tí yóò máa pín kélekèle, yóò fà kó jẹ́ wípé ọmọ kéwú yẹn yóò wá forí ẹ̀kọ́ yẹn sọ lé ẹ̀kọ́ tó lọ. Bọ́n bá ti mẹ́tọ́ rẹ̀ délé ẹ̀kọ́ òun, ilé ẹ̀kọ́ ni ó wà á pín sí ọ̀dọ̀ gbogbo àwọn àáfàá tí wọ́n jọ pawọ́pọ̀, tí wọ́n jọ ṣiṣẹ́ ní orí ọmọ kéwú yẹn. So tó bá jẹ́ pé ibi tó mọ ti lọ ọmọ kéwú ti lọ kọ́ ní ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ní tí wọ́n padà wá wò ni pé àáfàá wo lọ́wọ́jà rẹ̀ lékè jù, tó lapa jù nínú ayé ọmọ kéwú. Ọmọ kéwú lè gbé síwájú, ọmọ kéwú mi lè gbé àáfàá méjì síwájú, ọmọ kéwú mi lè gbé mẹ́ta sí iwájú. Mo rò pé yé wa ní ìsìn. So àwọn yòókù náà tí wọ́n wá kọ́ lẹ́kọ̀ọ́ èsì pé wọ́n èé ṣe àáfàá rẹ̀, wọ́n èé ṣe pé kì í sọ ọmọ kéwú wọn mọ ọmọ tó ti kéwú nbìkan ní ìsìnkú tó di kó dọ́dọ̀ wa. Ẹni tó kọ́kọ́ kọ́ ní kéwú síwájú nǹkó tó dọ́dọ̀ wa, àáfàá rẹ̀ náà ní í jẹ́. Ṣùgbọ́n ká sọ pé àpọ́nlé tọ́mọ kí àbí ẹ̀tọ́ tọ́mọ kí ó fẹ́ ṣe fáàfáà, fàpèjúwe nísìn, ká sọ pé àfidá 50, 50, ká sọ pé nípele ẹ̀kọ́ kọ̀ọ̀kan a pín sí mẹ́wàá mẹ́wàá. Ìgbà tó lọ kọ́kọ́ lọ lé kí alákọ̀ọ́kọ́, pàṣẹ̀ntéèjì tó mú ń bẹ̀, pàṣẹ̀ntéèjì yẹn ò kọjá bíi 5 nínú 10 tó jẹ́ sí àkọ́kọ́. Ó dọ́dọ̀ àfẹ́ ẹlẹ́ẹ̀kejì, òun kọ ní nǹkan tó ń wọ bíi pàṣẹ̀ntéèjì bóyá bíi 15. Sẹ́yìn pé ó ní 15 tún ti ní ọlá lọ́dọ̀ ọmọ ju oní 5 lọ. Nígbò dọ́dọ̀ àfáà mi, ó rí nǹkan bíi 20 kó, oní 20 náà tún ti ju oní 15 lọ, ṣùgbọ́n oní 15 náà tún súnmọ́ 20, ó túmọ̀ sí pé ó lè gbé méjì iwájú báwọn, yóò fò ní 20 ṣe number 1. Kì í ṣe pálọ̀ máa tó pé bí number 3 lòdé, ibi tó ti rọ́jà àrà tó pọ̀, bí ìgbà tí èèyàn fẹ́ lọ rajà ni, ibi tó ti rọ́jà tó wà tó pọ̀ yóò gbé síwájú. So béèyàn ti jẹ́ ọmọ kéwú fún àwọn èèyàn nìyẹn. Ló fi jẹ́ pé so àwọn àáfàá wa, ẹwà bàbá wa Sheikh Adam gbàtà sọ̀rọ̀ wọn ní ìṣe, bàbá wa alága ń gbàtà sọ̀rọ̀ wọn ní ìṣe o, àwọn bàbá wa tí wọ́n bá nìbàdàn náà, so gbogbo wọn ti kọ́kọ́jọ́ mọ kéwú fáwọn bàbá wọn, wọ́n ti jọ́ mọ kéwú fáwọn àfáà tí wọ́n bá ń lẹ̀, wọ́n tún kọ́ sí ìkọ́ sí òun. Bàbá wa yẹn náà tún ti di ara àwọn àfáà wọn, wọ́n di ara àwọn àfáà wọn, kò túmọ̀ sí pé àwọn nìkan ní àfáà wọn. Tó ẹ́rì pé ńgbà tá a sọ̀rọ̀ ti bàbá wa lókè gẹ́gẹ́ nínú ìpàdé tó lọ, a sọ yìí pé nígbà tí bàbá wa alága lọ rìn àjò yẹn tó lọ pé kí títàn ó dé sójú ọ̀nà, wọ́n tún ṣẹ̀ wá gbàlejò àwọn àfáà míì tó jẹ́ pé ọ̀dọ̀ àwọn àfáà míì yẹn, ẹ jẹ́ ká gbà tí wọ́n ròyìn ti tọ̀dọ̀ tí wọ́n fún wa, tá a fi lè mọ tí àlàyé tá à ń sọ tí ó tó fi yé wa. Bàbá wa Ahmadu Rufai, bàbá wa lókè ààrẹ, kọlọ́mbà ní sàlékún kẹrẹ fún wọn. Wọ́n ròyìn bàbá wa lókè gẹ́gẹ́ gbẹ́ngbà náà yìí pé walaysa ahadun fi zamanihi yusawihi fi baldati Ìbàdàn, kò sẹ́nì kankan bí gbogbo Ìbàdàn ṣe tó ń jọ́ náà lọ́hùn tó ti ṣe déédéé pẹ̀lú bàbá wa lókè gẹ́gẹ́ nínú mímọ̀. Wàyí ní ishtahara ahadun bil ilmi, kódà tá a bá rẹ́nìkan kó gbajúmọ̀ pẹ̀lú ìmọ̀ lásìkò tá à ń sọ yẹn, dáúlà àti bàbá lókè gẹ́gẹ́ sì bẹ̀rẹ̀ láàrin 1888 sí a máa sọ àsìkò ní dáúlà 1888 sí 1935, àsìkò tí dáúlà tí wọ́n bọ́ sínú. Gbogbo sẹ́tà sọ pé àwọn ṣe tó jẹ́sẹ́ mímọ́ o, láàrin 1888 sí 1935 gbogbo ẹ̀ parí sí. So wọ́n wá sọ fún wa pé láàrin àsìkò yẹn o, tẹ́ ẹ bá gbúròó pé nìkan jẹ́ onímímọ́ o, wọ́n ní fàmíntàlà mi rìhì nínú ọmọ kí o rẹ̀ ló jẹ́.
Allahu Akbar.
Wọ́n wá ní ọ̀rọ̀ wọn dà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àfáà ọmọ Násírù tí ọ̀kan nínú àwọn ọmọ kí o rẹ̀ ròyìn rẹ̀ wípé fáháwàlì wàhídù fàmáyà kún fi dárì, pé ọ̀kan ní nínú ìgbà rẹ̀ Ní gbogbo àsìkò tá à ń sọ yìí, 18 tá à ń sọ yìí, ẹ má gbàgbé wípé àti ìdọ́dọ̀ gbogbo àwọn àfáà wa tá à ń gbó kọ wọn lónìí o. Ọ̀rọ̀ 18 tá à ń sọ yìí, gbogbo àwọn bàbá wa tá à ń náà ṣe so tó túmọ̀ sí pé ìgbà ló ní kálukú ń lò. Bàbá wa Bàásùnù ń jọ tí wọ́n ń bẹ àbúrò bàbá wa Abubakar alága.
Títóbi Ọlọ́run.
Níjọ́ tí bàbá wa Abubakar náà dé, àbúrò ẹlòmíì. Nígbà bàbá wa Haruna lókè gẹ́gẹ́ náà tó ń lọlẹ̀, àtúgbùrù àfáà mi. Nígbà táwọn ọmọ kí wọn náà tó ń lọlẹ̀, àtúgbùrù àfáà mi. Sógbà táwọn yẹn náà tó lọ ẹlòmíì náà tó àtúgbùrù ẹlòmíì. Ìmọ̀ àwọn yẹn sì ṣe pé mọ̀ wọ́n tán, ìmọ̀ wọn ò parẹ́.
Ìmọ̀ wọn ṣẹ́kù.
Ó ń ṣẹ́kù sára àwọn èèyàn káàkiri, ó ń ṣẹ́kù sára àwọn ọmọ tí wọ́n kọ́ ń kéwú, tó fi jẹ́ pé ìmọ̀ yẹn wọnú ara wọn káàkiri. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan wá dágbẹ́lẹ̀, ó kàn sáà wá ìmọ̀ tiẹ̀ jáde, ìmọ̀ yẹn wá jẹ́ pure láti bẹ̀rẹ̀ tó dé parí, tẹlomi ò mí sí mọ́. Kódà lára àwọn ọmọ táwọn pè lọ́mọ kéwú, ẹ̀ẹ́dẹ̀ lé nísìn yóò ti kéwú dé, ó lè di ké inú ẹ̀kọ́ ilé kéwú táwa gbé kalẹ̀ nísìn. A ní ẹ̀kọ́ ìtìdáyíyà alákọ̀ọ́bẹ̀rẹ̀, a ní ìdàdíyà tó ní ìpele àárín, àwa ní ti sànàwíyà onípele gíga. Òkè ẹlòmíín bẹ́ẹ̀ jẹ́ kó ti ka ìtìdáyíyà yẹn níbì kan kó tó wá join ìdàdíyà onípele tààrin lọ́dọ̀ wa. So ńgbà àyẹ̀wò, a rí i pé n tó yẹ kó wà lára rẹ̀ ṣáájú yẹn ti wà ń bẹ́. Àáfàá kan ló ṣiṣẹ́ yẹn nínú ẹni tí ó máa dúpẹ́ fún ló wà. Ẹlòmíín bẹ́ẹ̀ ó ti tún mú tìpele tààrin yẹn mọ́ tàlákọ̀ọ́kọ́ tó mú lọ́dọ̀ àáfàá kan kó tó di kó dọ́dọ̀ wa. Tìpele gíga yẹn nìkan ló wá kọ́ ní ọ̀dọ̀ wa. Ẹni tó kọ́ nípele tàkọ́kọ́, ìpele ẹlẹ́ẹ̀kejì, ẹjọ́ tá a sì yẹ̀wò, tá a bá sẹ́yìn lára rẹ̀, sáà sọ pé òun èsèyàn mọ́nú ayé ni. So òun náà ti ṣiṣẹ́ nínú ayé rẹ̀ kó wá hàn.
Ẹbí mo gbọ́ àwọn ilé kéwú kan ń bẹ, wọ́n wá sí Kàràsí lọ́dọ̀ bàbá Kàràsí wá kéwú. Sáà lè akéwú tí wọ́n ti ń gbé bọ̀.
A lè dà, a lè kọ̀ndẹ́mù.
a lè dànù. Nígbà wọ́n sì gbọ́ pé Kàràsí ní ilé ké àkọ́kọ́ tó jẹ́ àmọ́ jókòó.
Bó ṣe wá ń lọ káàkiri náà nìyẹn. Bẹ́ẹ̀ lómi náà jáde nílé kéwú mi tó tún padà lọ kéwú níbò míì náà, tó jẹ́ pé bóyá àwọn bàbá wa tá à ń sọ yìí nísìlẹ̀ ló ń tọ̀ kọ́kọ́ kéwú lọ́dọ̀ wọn kó tó di pé dọ̀dọ̀ àfáà mi.
Torí nígbà mo gbọ́ ọ̀rọ̀, wọ́n ní wọ́n dákọ̀ bàbá wa kan níwò, wọ́n ní wọ́n wá kó àwọn ọmọ wá láti ibẹ̀, wọ́n kó wọn lọ Mọ́ríkàsì lọ
So kò yóò sọ pé bàbá wa yẹn èyí ṣe àfáà fáwọn ọmọ yẹn mọ́.
Àwọn ọ̀wá ní sọ àwọn tí wọ́n kó wá láti Mọ́ríkàsì wá sí Kàràsí.
Ọlọ́run
Wọn ò ní sẹ́rí ọ̀rọ̀ odó tá a bá fẹ́ clear nǹkan àfi bàyẹn jẹ́.
Wọ́n lè má já wọn ni wọ́n kó wọn wá sí Kàràsí, kó jẹ́ pé àwọn ọmọ kéwù yẹn ni wọ́n wá fún ara wọn.
Àwọn tó sì lo sàádà Kàràsí lọ bẹ̀.
Ọlọ́run ó sì dáadáa fún wa sà.
So ẹja máa sọ bọ́rọ̀ bá ti lọ straight, because bí wọ́n bá ń pa ìtàn, ìtàn ni kì í sọ̀rọ̀ èébú. Ká lè mọ put record straight ni pé nígbà téèyàn sọ báyìí, irú ẹ̀ èèyàn náà ó múrú ẹ̀ wá, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí.
Ọlọ́run jàre yín pẹ́.
Ẹ wo ìgbà tá a fi ń fa ọ̀rọ̀ wípé ilé kéwú tá a máa kọ́, irú ilé kéwú yìí, à ń jókòó, à ń kọ̀ọ̀kan sójú bọ́ọ̀dù, à ń ṣe gbogbo ẹ̀, àwọn ọmọ ń wọ yúnífọ́ọ̀mù. Ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀? Tí ìbá ṣe gbégbà tí gbogbo ayé jáde, tí irú ẹ̀yìn jáde pé Kàràsí ni o. Nígbà àwọn èèyàn wá ń béèrè pé àwọn wo lọmọ kéwú Kàràsí, ọmọ kéwú wọ́n sì máa béèrè ní ọmọ tó nìkan bá ṣẹlẹ̀ ọmọ àní bàbá wa ìmọ̀ọ́mọ̀ àgbàlẹ̀ Ìbàdàn, ọmọ kéwú Kàràsí ni.
Professor Abu, Professor.
Ẹ bá wa, ẹ tẹ̀ bá wa máa kà wọ́n ọmọ kéwú Kàràsí ká gbọ́. Ọ̀yá professor kí ni, ọ̀yá professor kí ni, ọ̀yá mò ń gbọ́.
Kéèsì mi lẹ̀ tún fẹ́ dá.
Ẹ jà Àpilẹ̀ mọ́jọ́ mi ò lórí ọ̀rọ̀ Kàràsí.
Bàbá wa. Bóyá ká lè ẹ jẹ́ ká kó lórí ìtàn.
Ẹ bá wa mẹ́nu
ká gbà pàdé bí eléyìí, ká dìbẹ̀ eléyìí. A rí i pé Professor Akorede Abdulgani Akorede Àgbàrígìdòmà, senior lecturer ni wọ́n ní, professor ni wọ́n o lálẹ́pọ̀ University ní Ìlọrin.
Al-Hikmah University.
So wọ́n sì wá sí wáàsí ní Kàràsí ní Àlàmísì tó lọ yìí.
Àlàmísì, bẹ́ẹ̀ ni mo wò.
So ọmọ sẹ ọmọ kí o Kàràsí ni wọ́n.
Ok, bàbá wa ní odidi professor, ọmọ kéwú Kàràsí nìbàdàn ni Ìlọrin wọ́n wà, ọmọ Ìlọrin ni wọ́n.
Ìlọrin wọ́n sì wà. So àti bẹ́ẹ̀ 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 léè tó tún súnmọ́ ni Professor Kéèké Ọlọ́sọ̀. So ó túmọ̀ sí pé anybody tó bá gbé.
Bàbá wa Kéèké Ọlọ́sọ̀ náà, ọmọ kéwú Kàràsí ni wọ́n.
Àwọn ọmọ kéwú tó wá jẹ́ last ọmọ kéwú tó bàbá Kàràsí kọ́kàn tí wọ́n fi jáde láyé nù.
Allahu Akbar.
Àwọn jáde lọ́wọ́ bàbá Kàràsí 1965.
Ok, bàbá wa Kéèké Ọlọ́sọ̀, wọ́n mọ bàbá wa Kàràsí.
Wọ́n mọ̀ wọ́n o.
Allahu Akbar.
1965 làwọn jáde ní Kàràsí.
1965 Ni wọ́n jáde ní Kàràsí.
làwọn jáde. Wọ́n jáde.
Irú àwọn bàbá wa Chief Imam.
Àwọn kẹ̀ tó ṣe fẹ́ sẹ̀ tí.
Bàbá wa Ìmáàmù àgbàlẹ̀ Ìbàdàn tó ṣe fẹ́ sẹ̀.
Àwọn náà tún láwọn àgbà wájú.
Wọ́n tún láwọn sẹ́ẹ̀tì ní Kàràsí ní bàbá wa.
Ọlọ́run jẹ́ àríyìn pẹ́sà.
Kàràsí ní ẹni tó lọ́n bún ní mímọ̀, Kàràsí ní bàbá wa.
Ọ̀rọ̀ bàbá wa lókè gẹ́gẹ́ tí Ọlọ́run jẹ́ àríyìn pẹ́sà. So bàbá wa lókè gẹ́gẹ́ tá a wá ń sọ̀rọ̀ wọn, wọ́n wá ní wàláyò àdùtọ́lá bá tù lè kẹsìrọ́ tí a lè káyé pé iye báyìí lọ́mọ kí bàbá lókè gẹ́gẹ́ ibi tí wọ́n pọ̀ dé. Bàbá Amádà, bàbá lókè ààrẹ ní à ń sọ̀rọ̀ yìí o.
Lórí ẹ́.
Wọ́n ní wàhùwà yóò àlímù hún kúlà wá tí ibi tí wọ́n wá fẹ́ lò ní pé wọ́n wá ní súnmọ́ ń já àwùṣe ikún gọ̀rí ìbọn. Wọ́n ní tájòjì àfáà kan bá wá wá síbàdàn, wà indahu ilmu fanni, tó wá mọ ìmọ̀ ojúpọ̀nà ìmọ̀ kan, fàlà yastarihu dálíkà àṣẹ́ikú ilà rọ̀wá wùmí ni. Wọ́n ní bàbá wa lókè gẹ́gẹ́, ara wọn ò ní balẹ̀, wọn ò rí páwọn tó kọ́yùn mọ́ tọ̀dọ̀ wọn.
Títóbi Ọlọ́run,
Gbogbo eléyìí ń ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí bàbá wa alága ò ti sí mọ́ ni o.
Nígbà tí bàbá Abubakar Alága ò ti sí mọ́, ìní bàbá lókè gẹ́gẹ́ tó ń kọ́ ìmọ̀ sí yìí o.
Pẹ̀lú bó ṣe jẹ́ pé òun gan nípa pín ìmọ̀ tí gbogbo ẹ̀, òun náà tún wò pé àásọ ó ti wá di ọ̀rọ̀ academic nìyẹn. Nígbà yẹn bá gba professor tó gba àwọn onímọ̀ wà tó kóra wọn jọ pé wá, kí ni ìwọ mọ̀, kí ni ìwọ mọ̀? Tàbá wá ń ríra wa lọ́dọ̀ ara wa, ọ wàá rò pé bóyá wá ń ṣe ọmọ kébà bí bàbá rẹ ṣe ń gbà nǹkan lọ́wọ́ ẹ̀ lọ́nà ń gbà nǹkan lọ́wọ́ bàbá rẹ̀.
Ọlọ́run jà. So wọ́n wá ní nínú àwọn tí wọ́n gba bàbá lókè gẹ́gẹ́ kéwú sí lọ́dọ̀ wọn, wọ́n là ń pè bàbá wa kan ní Sheikh Jibrilu Al-Hausawi.
Haúsá ni Jibrilu.
Jibrilu Hausa, àwọn tí wọ́n kànú. So wọ́n ní
Yóò ní mọ̀ lóòótọ́, màláíkà ní bá jókòó.
So alimọ̀lákọ̀bù bíi káfàhímta, wọ́n ń pè àdàpé wọn ní káfàhímta.
Káfà
Káfàhímta, káfàhímta. So wọ́n ní bàbá yìí, ó máa ń wá sí bá sọ́dọ̀ bàbá lókè gẹ́gẹ́ ní àtìgbàdégbà ni. Lọ́dọ̀ wọn ni bàbá lókè gẹ́gẹ́ ti kọ́ sọ ìwú Buhari, tí a sọ ìwú Buhari tó jẹ́ tí à ń láwọn. Ọ̀dọ̀ wọn bàbá lókè gẹ́gẹ́ ti kọ́ wàgẹ́rù àti tí àmì. Kódà àwọn ọmọ kéwu bàbá lókè gẹ́gẹ́, àwọn náà tún kọ́ tí àmì sí lọ́dọ̀ bàbá Shehu Jìbìrìlù tó jẹ́ Haúsá yìí. Àtúnrí lẹ́yìn ẹ̀, kódà nínú ọmọ tó jẹ́ pé tí àmì ni wọ́n tún kọ́ lọ́dọ̀ wọn. Àtúnrí bàbá tí wọ́n pè ní Sheriff Isaac, òun ló kọ́ bàbá lókè gẹ́gẹ́ ní Mukhtasaru Khalili, tí à ńlá ni, tí à Mukhtasaru Khalili tí à ní fi léèyàn lù ní. Tó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ àfáà tó bá ti dé Ìbàdàn bá pé kò sí bóun òṣèré ńgbà náà, bá ti gbé tí à ń sí, yóò sá lọ́jọ́ kejì ni.
Wá tó ló mímọ̀ ní ọ Ìbàdàn láì pọ̀ pọ̀ lọ́wọ́ àwọn dáàjì wa.
So
Kí làbùrọ̀ tó máa fi tí àlẹ́ yẹn pé so olóòkéwú ọ̀yà wa ké èdè Lárúbáwá tó lé bí bàtẹ́ ẹ̀ bá sọ ohun Ifẹ̀.
So Sheriff Isaac yìí, ṣe tí wọ́n pè ní Sheriff, ẹ̀jẹ̀ ànábì làwọn tí wọ́n máa ń pè ní Sheriff. Ìyá àti ìrandíran rẹ̀ ẹ̀jẹ̀ ànábì ni.
Àwọn ní Sheriff.
Ẹ̀yọ́ òun ló kọ́ bàbá lókè gẹ́gẹ́ ní tí àti wọ́n pè ní Mukhtasarul Khalili, tí àfikì ńlá ni.
Ọmọ ọmọ ànábì tó kọ́ wa ké ń bàdàn.
Alhamdulilayi. So wọ́n ní bàbá yẹn, òun máa ń gbé ní ilé bàbá wa Abdullahi, ọmọ bàbá wa Usmanu Basunu. Ọ̀dọ̀ wọn ní ń gbé. Bàbá lókè gẹ́gẹ́ wa máa lọ kí ó sì lọ́dọ̀ rẹ̀. So àtúnrí ẹlòmíì tó tún jẹ́ pé bàbá lókè gẹ́gẹ́ tún ké tí a Mukhtasarul Khalili yẹn, tí a fíkì yẹn, wọ́n tún ké lọ́dọ̀ àfáà mi tó jáwúsá. Òun wá láti tó igun tòsí ìlú Sokoto lọ́hùn lòun ti wá. So kódà wọ́n nígbà tó tún kọ́, wọ́n tún sọ iye owó tí wọ́n tún fún àáfàá yẹn gángbà náà. Wọ́n tún bùn lówó.
Wọ́n bùn lówó pé wàá kọ́ wa.
So wọ́n gbóúnjẹ fún wọn, wọ́n fún láṣọ, wọ́n fún ní mímu. So nínú àwọn àfáà tí bàbá lókè gẹ́gẹ́ tún kéwú sí lọ́dọ̀ wọn ní o.
Alájọ tí mo fi pọ̀ ń bá dùn àwọn bàbá wa ṣe
Adiya,
àdìmọ̀ lẹ́mọ̀pẹ̀ àbádíyá.
Adiya àṣekídímọ́, wọ́n sì ṣe adiya.
Ọ̀tọ̀ ní dímọ̀.
Ọ̀tọ̀ ní adiya.
Ọ̀tọ̀ ní adiya.
So wọ́n tún sẹ̀ tún kéwú sí lọ́dọ̀ àfáà mi tó ń wá láti ilẹ̀ Sudan.
Sudan again.
Bẹ́ẹ̀ ni.
Tí ẹ sọ̀dà wá ń dáńdá wà.
Bàbá lókè gẹ́gẹ́ tó kéwú sí ní ọ̀dọ̀ wọn kó tó wá di pé Basọ̀run Apánpá ń lòun wá tún ṣènáwó bí Wàzírù Bídà ṣe débàdàn.
Basọ̀run Apánpá ló lọ gbé bàbá Bídà tó gbajúmọ̀ gan.
Wàsíù Bẹ́ẹ̀ ni, ó sì náwó fún ó fún lówó, ó fún láṣọ. So ẹ
rí kí mọ̀ sáà lè jókòó sí Ìbàdàn.
Bí bó lè yẹn ṣe ń jọ ọmọ kí ó lẹ
Èmi náà ṣe tán Yorùbá lọ́fẹ̀ẹ́ mọ́ o. Àwọn bàbá wa, àsáwọn bàbá wa lówó tó tó báyìí. Ó ti dowó, péèjì mi ti dowó, wọ́n tó bá join péèjì mi 2 2 million. Ẹ̀ mò ń gbọ́.
Ní a fi máa sọ pé wọ́n ní bàbá wa kan máa sọ ń bàdàn pé igi ìmọ̀ tó so ń bàdàn tí gbogbo wa ń ká yìí, Basọ̀run Apánpá ló lọ.
Igi ìmọ̀ tó so nìbàdàn tí gbogbo wa ń ká yìí, Basọ̀run Apánpá ló lọ.
tá ń ká èso rẹ̀ yìí, Torí nípa owó tó owó ńlá ló ná fún Wàsíù Bídà o.
Pé máa bọ̀.
Owó ló fi jẹ́ pé ẹ̀ẹ̀mejì Wàsíù Bídà wá síbàdàn. Ó kọ́kọ́ wá ní 1910, ó tún ṣẹ̀ wá padà wá lọ́wọ́ parí bí ara 1940 sí 1940 kìíní kan. So ẹ̀ẹ̀mejì ní wá sí Ìbàdàn. Tí mo fẹ́ fàyọ ni pé gbogbo àwọn bàbá tá a kàn á lé, àwọn bàbá tá a
Wàsíù Bídà, Niger State mọ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni sir, ni mo sọ pé ó kọ́ wa ní kéwú ní ìlú mẹ́ta. Ó kọ́ wa ní kéwú ní Ìbàdàn, ó kọ́ wọn ní kéwú lẹ́kọ̀ọ́, ó kọ́ wọn ní kéwú ní Ìlọrin.
Ọkọ wọn ní Ìlọrin. Kéwú pọ̀ ní Èkó náà, àwọn àfáà pọ̀ lẹ́kọ̀ọ́.
So a rí i pé gbogbo àwọn tá a kàn á lẹ̀ yìí, bí wọ́n bá ní ká béèrè pé báwo wọ́n ṣe jẹ́ sí bàbá Haruna lókè gẹ́gẹ́, ṣùgbọ́n gbogbo ẹ̀, ẹnu oore tọ́lọ́run wá ṣe fún wa nìbàdàn ni pé Ìbàdàn wọn ti kọ́ gbogbo ẹ̀.
Kì í ṣe pé wọ́n jáde Ẹ̀wà máa bọ̀.
Kì í ṣe pé wọn ò máa kiri káàkiri. Ọlọ́run mú oore yẹn wá fún wa nìbàdàn, Ìbàdàn wọn ti kọ́. So gbogbo wọn ìwá ni àáfàá àlè wá sọ pé eléyìí nìkan ni àáfàá bàbá wa náà, gbogbo wọn náà làáfàá wọn.
Wàsíù Bídà.
Ẹ ṣeun.
Àwárí Èkó, ọkọ wọn ń kéwú.
ọmọ Kí wọ́n jọ ọmọ kí rẹ̀.
Ọkọ wọn ń kéwú n'Ìbàdàn.
Bẹ́ẹ̀ni.
Ó sì kọ́ wọn ń kéwú nílọrin.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Ó ti yé mi, ó yé mi o.
Bẹ́ẹ̀yàn ṣe ń jọ ọmọ kí ó fún.
Èyí tí ẹ̀ ń béèrè fóònù nọ́mbà àwọn sátọ̀ láti pin síbẹ̀ yẹn, àti pin ẹ̀ síbẹ̀ yẹn, iná ẹ̀ ní 08068964850. Lẹ́ẹ̀kan sí ó lọ lórí WhatsApp o. Ẹ bá fẹ́ kàn sí àwọn bàbá wa Imam Taofik, iná ẹ̀ ní 08068964850.
Inú tí àtà ti kọ ọ̀rọ̀ tó lọ náà láti wá o, ta ìwé ìtàn Ìbàdàn, ìtàn Ìsìlámù nílùú Ìbàdàn iná la sì ń ká o.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà sọ pé kí bàbá wọn bá wa tú tíra yìí sí èdè òyìnbó àti èdè Yorùbá.
Tálíkọ̀ Ọlọ́run là wá o.
Ṣùgbọ́n kò yọ àwa náà lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tíra tẹ́ bá wò níjọ́ ní tó já pàdánù ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn, ìka àmọ́ mu tíra. Bàbá Sheikh Adamu náà sọ pé gbogbo àwọn àfáàlẹ̀ Yorùbá wọn kọ tíra, ṣùgbọ́n ikán mu ọ̀pọ̀lọpọ̀ tíra wọn ni. Èyí tí bàbá Sheikh Adamu wá ṣe ní tó bá ti wá rí bẹ́ẹ̀, wọ́n wá ń gba tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé àwọn àfáà èyí tí wọ́n ò tó ṣe, wọ́n wá ń gbé jáde. Ṣùgbọ́n kìí ṣe tí wọ́n ní mo sọ pé ìtàn mu tí àfáà kan tán, aṣọ ni mo sọ ń bi ìyẹn, mo sì ti ṣàlàyé ẹ̀. Aṣọ bàbá wa mú àlẹ́ àmì nígbà tí wọ́n á ké lọ́dọ̀ bàbá tiwa ní Mọ́tàlá, àpótí aṣọ mẹ́ta bẹ̀m̀bẹ́ ni wọ́n kó wá. Nígbà wọ́n dé, wọn ò bùkátà rẹ̀ mọ́, ìmọ̀ wọn bùkátà ìkan ló mú tán. Kò sílé àfa àpìlẹ̀ kan tí kò mú tí à ń bẹ̀, ṣùgbọ́n tá a sọ ni mò ń sọ ń bẹ̀.
Àwa tá a jẹ́ kéékèèké náà, ó ní iye tí tó tí kan múnú tí
bẹ́ẹ̀ ni bí kan ṣe máa ń ṣe nìyẹn. Tẹ bá dọ́dọ̀ wa níbi tá a kọ́ àwọn tí àbàbá wa Búnámínú Mọ́tàlá sí, nígbà wọ́n máa ń fi ni tó wà ní àjà ní ojú ọwọ́ tiwọn gangan ní kíkọ́ tiwọn, ó ní tí a fi máa ń fin ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà bá ń lọ tá a bá mú gbogbo ẹ̀. Tẹ́lómi bá rí tí àbàbá wa Búnámínú Mọ́tàlá, ẹlòmíì ọmọ nígbà sẹ́rù tí àìtún bẹ, àwọn àfáà máa wá gbà tí wọ́n ó ṣe photocopy ẹ̀ lọ́dọ̀ wa ń gbà yẹn ni. Ẹ̀ torí ìdí èyí, àwa náà a lè gbìyànjú rẹ̀. Fóònù nọ́mbà wọn start wa nù láti túrò àwọn tí àbá ìsódò òyìnbó kọba lè jàǹfààní fún àwa. Àáfàá làwọn ṣe kọ́ ní èdè Lárúbáwá. Àwa náà, gbogbo àwa pòfẹ́sọ̀, gbogbo àwa tá a lọ ń bẹ́gi ọ̀là fún, a lè tú.
Àwọn tí ó tún bẹ, ìnáwó ni ó jẹ mọ́ ni.
Ìnáwó náà là ń sọ, ìnáwó ń bẹ, ìnáwó ẹ̀ náà là ń sọ pé ọ̀dà àáfàá tẹ́ bá fẹ́ bá wa gbé sódò òyìnbó bí èlò ni o, bá yìí ti kọ́ńtàtì àáfàá wa iná la fi fi fóònù nọ́mbà wọn sí síbẹ̀ ń pápápá iná ni a rí. Tó mo kí gbogbo àwa tí à ń wò wá láti àárọ̀. Ẹ rí wípé ní nǹkan bí ọ̀sẹ̀ 2 náà ni a wọ apá kínní àlàyé nípa àwọn àáfàá ilẹ̀ Ìbàdàn. Ká mọ ìlú àáfàá ní ìlú Ìbàdàn, ìlú ẹ̀sìn sì ni. Níjọ́ wọ́n ti gbé ìlú Ìbàdàn kalẹ̀ làwọn àáfàá ti wá, làwọn mùsùlùmí ti nípa ń bẹ̀, tá a sì lè ka bíi mẹ́ta nínú àwọn akíkanjú àwọn jagunjagun Ìbàdàn. Ẹ rí i pé mo ti sọ, mo ti ka iná kojú aka bàbá wa bàbá wa Alágùnfọ̀n,
jagun bẹ́ẹ̀, bàbá san bàbá Alánàṣẹ.
A sì ka bàbá wa Lánàṣẹ, jagunjagun ní ìpìlẹ̀ ilé wọn. Àwọn Fádèyí Ọ̀gáníjà, àwọn lọ́dọ̀ bàbá wa Lámúnígun lónìí, Olúyẹdùn bẹ́ńbẹ́, wọ́n bẹ́ńbẹ́. Ẹ já wá wò lónìí àwọn àáfàá lánàá àti lónìí nípa pé bẹ́ẹ̀ ṣe ń bára wọn ṣe. Mo rò pé kò rí bẹ́ẹ̀ mọ́ lónìí. Gbogbo aláṣà àfẹ́ jọ̀gà, àfẹ́ gbà fúnra wa. Tẹ́ bá wò, mo wo tẹ̀síìrì Ramadan kan lánàá. Ọ̀rọ̀ kìí ṣe ọ̀rọ̀ tẹ́ torí ẹ̀ tí a torí ẹ̀ gbé tẹ̀síìrì kalẹ̀ nílẹ̀ Ìbàdàn nínú àwẹ̀ mọ́. Ká kọ́ wa lẹ́kọ̀ọ́ ìráyé sá, báyé wo ṣe dáa, bílùú ó ṣe dáa, bá a ṣèṣe rí ọ̀run wọ̀. Ṣùgbọ́n lónìí bí ó bá jẹ́ èébú, èsì ọ̀rọ̀, àlàyé ọ̀rọ̀, a wà nínú àwẹ̀ gan tá a pè lóṣù usa lásìkò àwa ń kàn mẹ́sẹ̀ nínú àwẹ̀ ìyẹn àfa wa.
Ọlọ́run kó jọ kó dáríjì gbogbo wa.
Àmín o.
Ọlọ́run kó tún àtàwa àti gbogbo ẹni tí ń gbọ́ wa, kọ́lọ́run tún gbogbo wa ṣe. Ọ̀rọ̀ nípa báwa àfáà ti ṣe rí, ó jẹ́ nǹkan tí ó ń kọ wá lóminú, torí pé iṣẹ́ tí a gbà dání, iṣẹ́ àtúnṣe àwùjọ ni, iṣẹ́ ìfọ ẹ̀mí mọ́ ni, iṣẹ́ ìtún òye àwọn ènìyàn ṣe ni. Báwọn èèyàn bá rìn lọ bákan, káwa ó pè wọ́n padà pẹ̀lú ntọ́lọ́run ti sọ. Ṣùgbọ́n ẹni tí ó dá sọ fún ni Yorùbá sọ pé tọrùn rẹ̀ lákọ̀ọ́kọ́ wò, ìwà tó tó ṣe bí òwe lọ́dọ̀ àwọn àgbàlagbà o. So ó yẹ kí àwa náà jẹ́ àwòkọ́ṣe dáadáa fún àwọn èèyàn tí à ń sọ ọ̀rọ̀ Ọlọ́run fún, kí wọ́n rí ní gbogbo ọ̀nà. Àwa náà táwa wá ń sọ̀rọ̀ yìí náà, wà sọ pé àwa náà ti dá o, kọ́lọ́njọ́ kó tún gbogbo wa ṣe o. Ó jẹ́bi tí ó jẹ́ ní tó ń ba ọmọ ọ̀pọ̀lọ èèyàn nínú jẹ́ púpọ̀ jù wípé irú nǹkan báyẹn ó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n kò sí nǹkan tí a fẹ́ ṣe, ká gbà yìí pé bí a bá ti ń súnmọ́ ìrọ̀lẹ́, tá a bá ti ń súnmọ́ ìrọ̀lẹ́ ayé, oríṣiríṣi nǹkan ni yóò máa ṣẹlẹ̀. Tó ká gbà pé àwọn nǹkan tá a ti gbọ́ rí Látẹ̀yìnwá, torí àwọn bàbá wa tí à ń sọ̀rọ̀ wọn yìí, béèyàn bá ka ìtàn àjọṣe láàrin wọn, ah, ó dùn ún pọ̀. Ìfẹ́ wà, àjọṣe tó dáa wà, àpọ́nlé wà, ọ̀wọ̀ wà, gbogbo nǹkan tó jáde dáadáa dáadáa ìlà rí ní àárín wọn. Bóyá láàrin wọn sọmọ kéwú, bóyá láàrin wọn sáàfà akẹgbẹ́ wọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ kan náà. Torí ẹ̀ ló fi jẹ́ pé tí wọ́n bá gbọ́ pé àmì wò fẹ́ kan àáfàá kan, àpèjúwe pọ̀ tí mo lè mú wá ní orí yẹn. Ó níye ìgbà táwọn bàbá wa àgbà ní elékùn, bàbá wa ní mádùlẹ̀ arọ́bí, kọ́lọ́mbà ti sàlékún kẹrẹ̀ fún wa. Ó níye ìgbà táwọn èèyàn dojú ìjà kọ wọ́n nígbà tí wọ́n jí sí Ọlọ́run níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá ni wọ́n dìde lákẹgbẹ́ wọn pé ah, ẹja fi lè ràn lọ́wọ́, ẹja fi lè ràn lọ́wọ́. Báwọn àáfàá ti ṣe nù, wọn kì í yọ ara wọn, wọn èsì yìí wò pé àwa nìkan làwa dá. Wọn jọ gbà pé gbogbo wa jọ ń ṣiṣẹ́ Ọlọ́run ni, a sì jọ gbaṣẹ́ ìfáwọn tó ti aṣáájú wọn jẹ́ kù fún wa ni. Gbogbo àáfàá tó ń jíṣẹ́ Ọlọ́run lọ́wọ́ lónìí, orí wa kọ́ ló ti bẹ̀rẹ̀. Ogun yìí èso ogun wa nìkan kò lè parí Sórí wa.
Kò sì lè parí wa.
So ogun tí àwọn ànábì Ọlọ́run fi ilẹ̀ ni, táwọn kan sì jẹ ogun yẹn ṣáájú wa, wọ́n sì fi tó ayé. So káwa náà bá wá wò nínú tí ó jẹ àwọn àfáà lógún jù ni pé báwo wọn ó ti tún ayé àwọn èèyàn ṣe. Kódà ògbólógbò ń táwa ń pè ní pàtàkì lónìí, àwọn àfáà àjọ náà ò kó léyà, wọn ò kó léyà káyé lè pé bóyá ọmọ kí omi ló pọ̀ jù àbọ̀ ọmọ kí omi ló rí báyìí. Kò sí àfáà tí ò ṣiṣẹ́, kò sí àfáà tí ò ṣiṣẹ́, ṣùgbọ́n torí pé wọn ò kúkú ṣiṣẹ́ yẹn nítorí èèyàn kan, torí Ọlọ́run ni wọ́n ṣe ṣe, ló fi jẹjẹ́ pé wọn ẹlòmíì lè má tiẹ̀ ní pé kíní kẹsà mọ́ ẹ máa lọ àwa ti ṣiṣẹ́ tọ̀dọ̀ tiwa. Pé ṣe pé ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ àwọn èèyàn, wọ́n fi sọ wọ́n dẹrú pé ẹ gbọ́dọ̀ máa sìn wá kọ́, ẹ sá lo ìgbésí ayé tó dáa. Ọ̀gá ń ta sáfẹ́ rí lára yín ní gbogbo dọ́tà bá ti ní tẹ́ bá ti ń hùwà dáadáa, tẹ́ ń ṣèṣe dáadáa tó bá ìfẹ́ Ọlọ́run mu, inú tiwa ti dùn pa àti ríṣẹ́ jẹ́. Torí pé oníṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, inú ẹ̀kọ́ tó kọ́ wa ni pé la an yahdiya Allahu bika rajulan wahida khairun laka mina dunya wa ma fiha aw khairun laka min humuri na'am. Ànábì ní tọ́lọ́mbà kọ́lọ́ ń fi ẹyọ èèyàn kan mọ̀nà látọwọ́ rẹ, kẹyọ èèyàn kan yí padà kúrò nínú ìwà burúkú, kó wá bọ́ sínú ìwà rere, kó wá jẹ́ pé wọ́n lọ́lọ́run ló sábà bí tí ó ń tọ̀ ń fi ṣe dáadáa yẹn. Ànábì ní ó ti pé ọjù, ó pé ọjù ayé àti gbogbo tí ń bẹ láyé lọ. So ojú kòkòrò pé káwọn èèyàn wá mọ̀nà látara àwọn yìí ni làwọn àáfàá wa wá máa ṣe. Kò sí tó wá kàn wọ́n, wọ́n ti ṣe tí wọ́n ó dábọ̀. Kódà wọ́n ó ṣe dáadáa, torí nínú ẹ̀kọ́ tánàbí tó kọ́ ni pé bí wọ́n bá fọwọ́ ọ̀tún ṣe sàárà, ọwọ́ òsì ò ní mọ̀ níbi tí wọ́n ò fẹ́ kí dáadáa wọn ó pamọ́ dé. So ló fi jẹ́ pé tẹ́lómi bá ṣe dáadáa kan sìn, ẹni tí ò sí ń bẹ̀ tí bá wá ń padà sọ fún wa pé à ebi ń jọba ìbí lágbájá ló dáṣọ sí Ọlọ́run, ó túmọ̀ sí pẹ́ni tó ṣe dáadáa yẹn ó ti délé, ó ti ròyìn fáwọn kan. Káwá ní báwọn bàbá wa náà ti ń ṣoore fẹ́ lòmíì, làwọn náà bá ń délé tí wọ́n pa àwọn ọmọ wọn kalẹ̀ pé lágbájá, èmi mo fún lóúnjẹ lónìí o, tàmọ̀dò nígbà tílẹ̀ fẹ́ rọ́mọ lọ́wọ́, èmi ni mo fi nǹkan báyìí bò ní láṣìírí o. Ẹ rí i pé á padà máa rí i pé ọ̀nà jìn. So torí náà kánkálukú wa ká jọ gbìyànjú ká padà sórí ojú òpó tí a bá nílẹ̀, tí ìfẹ́ fi wà, tí dáadáa fi wà láàrin gbogbo àwọn bàbá wa. Kọ́lọ́njọ́ kó tún gbogbo wa ṣe o.
Ẹ ṣé gan ni. Àríṣe ni àríkà, àríkà ni bàbá ìrègùn. Apá kẹta yóò wáyé. A ti bọ́ sí ìpele kejì, a lọ ìpele kẹta, a lọ ìpele kẹta, a sì lọ ìpele kẹrin. A wàá sọ̀rọ̀ nípa bàbá wa Kàráṣí.
Radiyallahu ta'ala anhu.
Ọlá tí ń bẹ fún wọn.
Allah.
Ẹ tó ṣe pé òun ló yí ìlànà kéwulẹ̀ Yorùbá padà sí tìgbàlódé, bàbá wa Kàráṣí ni. Tí àwọn àáfàá míì bá ní mọ́dírásà lónìí, ilé kéwà ń jókòó, à ń dá yúnífọ́ọ̀mù, ẹni tí gbogbo wọn kọ́sẹ̀ rẹ̀ lára rẹ̀, bàbá wa Kàráṣí ni.
Radiyallahu ta'ala anhu.
A lọ nú tàn wọn ká tó ká aṣọ kúrò lójú aráyé, a wàá já mọyà àwọn tó kéwú àtàwọn míì tí wọ́n ti kéwú lẹ́yìn ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀, àmọ́ tí wọ́n tó wá lo ìwé ẹ̀rí ilé kéwú tiwọn. Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú, ojú tẹ́ tó fi wò ó kò ní fọ́, etí tẹ́ fi gbọ́ kò ní di. Tàbá sọ̀rọ̀ nípa àwọn àáfàá tó mọ ìtàn Islam nílẹ̀ Ìbàdàn, àwọn àáfàá wa Imam Taofik Alifọkọ̀wí, ọ̀kan pàtàkì ni wọ́n. Ọlọ́run jàre yín pẹ́ o, Ọlọ́run jàre yín pẹ́. Ẹ bá wa ṣàdúrà fáwọn aráalé tí wọ́n ń wò wá.
Gbogbo ẹjí tí ẹ̀ ń wò wá látàárọ̀, ẹ ṣé, adúpẹ́ kú àdúró tì. Ọlọ́run ọba ní pẹ̀lú yín o. Ibi tẹ́ ẹ ti mówó tá ẹ fi ń ra dátà, Ọlọ́run ní jẹ́ ó tán bẹ́ẹ̀ o. Àánú Ọlọ́run ní fi yín sílẹ̀, kò ní fi àwa náà sílẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, Ọlọ́run bá wa sí, jẹ́ kó dáa. Gbogbo àwọn adarí wa, Ọlọ́run bá wa kọ́ wọn máa ṣe. Ọlọ́run jẹ́ kí ìlú ó rọ̀ wá lọ́rùn, jẹ́ kí gba àwọn ó tù wá lára. Inú ilé ẹnì kọ̀ọ̀kan tiwa náà, Ọlọ́run má jẹ́ ó gbóná mọ́ wa. Ibi bàtà tí wá ń ta oníkálukú wa lẹ́sẹ̀, tá a lè sọ fún yàn ni àbí tá a lè sọ fún yàn, Ọlọ́run bá wa bututu sí. Àánú Ọlọ́run tó gbópọn, Àtàrànṣe Ọlọ́run ní gbogbo ọ̀nà tá a lérò àti ibi tá a lérò, kọ́lọ́run darí rẹ̀ sọ́dọ̀ gbogbo wa. Ọlá agbára Ọlọ́run. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Ẹ ṣé o, ògbẹ̀yìn tẹ̀ ń wò wá, á tún pàdé.